Fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Àkàndé ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ah, DJ Babs J.
Bàbá.
Àtúndé.
Ẹ káàbọ̀.
Èmi kọ́ mo káàbọ̀, mo ní àtún ti dé.
Ẹ káàbọ̀.
Àkáàbọ̀ àbí ẹ káàbọ̀? Mo ní àtún ti dé, mi ní mo ti dé o. Ó yá, DJ Babs J.
Bàbá.
Àti dé.
Ẹ káàbọ̀.
Ọ̀rà ẹ ó ti yé mi.
Ó ti yé yí báyìí sí. A káàbọ̀ sílé agodo.
Ó ti nù, ẹ káàbọ̀ ni, ó ti yé mi.
Ó dà, ẹ káàbọ̀.
A tún ti dé sí ètò àpá aṣọ lẹ́ẹ̀kan pé ànípẹ́ dé. A tún ti wá dé báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bó tẹ̀ jẹ́ pé DJ Babs J ló jẹ́ àpẹ́ dé.
Lọ́nà wo?
Àwọn yìí mú.
Lọ́nà irọ́, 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 ẹ ṣàlàyé, irọ́, ẹ ṣàlàyé ẹ. Ṣé mi mo lọ ranjú kalẹ̀ síbì kan ni?
Ẹ ok, ìyẹn bí ìyẹn náà wà ń bẹ̀.
Ìyẹn náà wà bẹ́ẹ̀, ṣé mi ni?
Dọ̀dà kò sí wàhálà, ó yọ lọ.
Ó yọ lọ́hùn ọ̀rọ̀ Nàìjíríà.
Ẹ
Mùsùlùmí yẹn máa ṣe ìdákẹ́ àdúrà.
Bó ti bá wọn kan tẹ́nìkan máa sọ pé, wọ́n sọ pé ẹ kọ́lọ́mọjà rí Nàìjíríà, kọ́lọ́mọjà rí Nàìjíríà. Àwọn ẹnì obìnrin wa sọ wípé tí nǹkan burúkú bá ṣẹlẹ̀, wọ́n á ní kọ́lọ́mọjà kárí Nàìjíríà. Ìpè ń jà mọ́ pé inú Nàìjíríà náà làwọn yẹn ti ń ṣe nǹkan rí.
Bẹ́ẹ̀ni.
Ó wá sọ ọ̀rọ̀ arákùnrin kan wípé àti arábìnrin kan tó wà nílùú òyìnbó lọ́hùn. Mi ò mọ̀ bí DJ Babs J ti ń wo advert yẹn, ìpè ń wà lóyún òyìnbó lọ́hùn, ṣùgbọ́n àwọn méjèèjì kó wálé padà sórílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà, bẹ́ẹ̀ni.
Ibi kan ṣe pé wọ́n jókòó sékòó, ó ní Ìlọrin ni wọ́n lọ tẹ̀dó sí. Ipa àwọn méjèèjì wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ fashion designer. Ipe ká lọ wò wọ́n lónìí, wọ́n ti ní companies káàkiri. Ọkọ jẹ́ CEO, ìyàwó náà jẹ́ managing director. Wọ́n dẹ̀ ní oríṣiríṣi àwọn staff àtàwọn student àwọn kọ́ níṣẹ́. Wọ́n ti ní oríṣiríṣi product. Wọ́n ti di olówó tó jẹ́ wípé kaná wà nílùú òyìnbó ni bóyá wọ́n lè establish irú nǹkan báyìí. Ikú orílẹ̀-èdè Nàìjíríà náà wà bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ ló dárúkọ àwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ, Bíi Dangote, Adenuga, bẹ́ẹ̀ Ọ̀tẹ́dọ́lá.
bẹ́ẹ̀ lọ.
DJ Babs J, tá a bá wo ẹni tó ṣe bẹ́ẹ̀dẹ̀ ní ọjọ́ bíi méjì mẹ́ta sẹ́yìn, Ṣèyí Vodi.
Bẹ́ẹ̀ ni, fi Yorùbá ni o.
Ṣé bí Yorùbá ni? Ṣé bí télọ̀ ni?
Télọ̀ ni o.
Kì í ṣe Amẹ́ríkà ló àtọ̀ tí ń ṣe télọ̀ o.
Irọ́, Nàìjíríà mílíọ̀nù ni o.
Nàìjíríà ló wà o, nínú Nàìjíríà l'Àbújá ló wà o, ṣùgbọ́n Ọlọ́run gbà fún Nàìjíríà.
Ọlọ́run gbà fún.
Ìyẹn ni tí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé lóòótọ́ ẹ kò síbi tí ṣe ò sí bó ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ní Ghana tá a wà yìí, dáadáa wà ń bẹ̀, búburú wà ń bẹ̀.
Èyí tẹ́ bá fọwọ́ mú ni.
Nílùú Amẹ́ríkà, bó ṣe bí nǹkan gidi ṣe ń ṣẹlẹ̀, nǹkan burúkú náà ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní UK, ní gbogbo orílẹ̀-èdè àgbáyé.
Káàkiri.
Ṣùgbọ́n àtàwọn àjọba orílẹ̀-èdè Nàìjíríà, kí wá ṣe wípé ká máa bọ ẹnu àtẹ́ lórílẹ̀-èdè wa pé ìlú yẹn ò lè dá a mọ́, ṣùgbọ́n àti wá gbàgbé pé ilé làbọ̀ sí mi oko, àti wá gbàgbé pé ìlú tá a fi gé, tá a fi rí pé kò dá a mọ́, ìlú tá a fi rí pé kò lè dá a mọ́, ìlú yẹn náà láti padà wá tẹ́ o. Mi ìmọ̀ bóyá ọ̀rọ̀ mi DJ Babs J.
Mo ọ̀rọ̀ yín yé mi. Mo ń yé mi, ó yé mi.
Torí tí máa ń wọ àwọn èèyàn tí wọ́n sọ pé orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ìlú tí ò lè dá mọ́ ni, ìgbà kan àwọn kan ṣe bí ibì kan làwa wà yìí, ìlú ta ni ò lè dá mọ́, inú ẹ̀ làwọn kan wà tó ti ń ṣe rere o. Bọ́n mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ náà ni pé ká máa gbàdúrà pé kí ló wà dáa. Tá a bá ń wo YouTube lójoojúmọ́, tá a bá ń wo social media, DJ Babs J, àwọn party tá ń ṣe Nàìjíríà, a máa rí pé ọkàn àwọn yẹn ti balẹ̀ tán ni dóò ó fi sàpá kan, ìyà jẹ àwọn kan Àwọn kan náà wà òkè.
Ó fi sàpá kan lọ, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èmi ní lárídájú pé orílẹ̀-èdè Nàìjíríà yóò dáa.
Bẹ́ẹ̀ni, àmín.
Èyí tí mo fẹ́ fà jáde ńbẹ̀ ni pé èmi ò fẹ́ jẹ́ ká rí pé tá a bá fẹ́ sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bí burúkú ṣe ṣẹlẹ̀, dáadáa náà ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ bloggers wa, wọn kì í gbé nǹkan tó dáa jáde. DJ Babs J, àwọn mélòó ló wọ́n post ọ̀rọ̀ nípa Ṣèyí Vodi?
Irọ́.
Ọ̀dọ́ tẹ́lọ̀ tó yẹ pé gómìnà gan lọ síbẹ̀, wọ́n lọ ń ra aṣọ. Ṣùgbọ́n wọn post ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé Ṣèyí Vodi ọ̀daràn kan ní àbúpààyàn ni, gbogbo blogger ni ó máa gbé kiri kó tún ti ṣẹlẹ̀ Nàìjíríà.
Ó pààyàn, bóyá ó pààyàn.
Èyí tí ò dábẹ̀ ni gbogbo wa máa ń rí tá a máa ń post, ṣùgbọ́n èyí tó dábẹ́ a kì í post ẹ̀.
Àmọ́ ọmọ Nàìjíríà tó ń ṣe dáadáa bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Ghana bí wọ́n ń ṣe dáadáa. Ṣùgbọ́n èyí tó dáná ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn blogger wọn ò kì í post ẹ̀. Àwọn blogger yẹn, ẹ lọ wo ìgbẹ̀yìn wọn bí ó ṣe rí. Àwọn òbí àwọn fi ń pawó ni pé káwọn máa sọ ohun tí ò dá lórílẹ̀-èdè Nàìjíríà. Àwa tá wá já wa táwa náà ń gbọ́ ọ̀nà táwa náà máa ń jáde táwa máa sọ pé torí pé a ti wà ní orílẹ̀-èdè míì tó dẹ̀ wá lọ́rùn, orílẹ̀-èdè Nàìjíríà ò lè dá. Ṣùgbọ́n a ti gbàgbé pé bàtà kú lórílẹ̀-èdè Nàìjíríà, páálí orílẹ̀-èdè Nàìjíríà la fi kú o.
Àgbédání.
A lè ti di citizen ibi tá a bá wà, ṣùgbọ́n ká má gbàgbé pé páálí orílẹ̀-èdè Nàìjíríà la fi travel. Torílẹ̀-èdè Nàìjíríà ò bá gbé wa, à ní fi páálí yẹn travel o. Ṣùgbọ́n orílẹ̀-èdè yẹn ni ọ̀pọ̀lọpọ̀ tó ń fẹnu àtẹ́ sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ìlú tí ò lè dá mọ́, orílẹ̀-èdè tí ò lè dá mọ́, wọ́n máa gbé orílẹ̀-èdè Nàìjíríà ṣe pé. Ṣùgbọ́n àti gbàgbé pé ilẹ̀ tá à ń tẹ̀ nílùú tá a wà, ilẹ̀ kan náà lápadà wà tẹ̀ Nàìjíríà tá a dé sí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ègún tó fún orílẹ̀-èdè Nàìjíríà gé. Tí ètò bá kù díẹ̀ bá tó bá wá ṣẹlẹ̀, wọ́n sọ pé orílẹ̀-èdè Nàìjíríà rí báyìí fáwọn. Nítorí sáfẹ́ fà jáde ni pé ẹ̀bẹ̀ ni mò ń bẹ àwọn èèyàn wa, ètò bá kù díẹ̀ káàtó lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, Ọlọ́run ló dé yí gbà padà. Ẹ jẹ́ ká máa gbàdúrà forílẹ̀-èdè Nàìjíríà. A tún ti dé o, a ti dé sí orí ètò yí, ètò wa, ètò current affairs ti apá kejì láti ilé iṣẹ́ yín, ilé iṣẹ́ wa QH Radio tá a fi kalẹ̀ sàkra lórílẹ̀‐èdè Ghana náà kókó ni látàpá bí ká kọ́kọ́ máa dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, àti lọ́wọ́ ẹ̀yin grandmother wa àti great grandmother wa, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ̀ ń gbọ́ wa ní orí ìkànnì tó jẹ́ pé lọ́sàn-án lóru ní gbogbo àtàbà ti dé báyẹn máa ń tẹ́wọ́ gbà wá náà níbi ìyá rere àti bàbá rere. Àwa ń gbàdúrà pé ìfẹ́ tí ọlọ́ọ̀bà kan tó fi sáàrin gbogbo wọn Elédùmarè kò dé pa náà fẹ́ àárín wa láṣẹ Èdùmàrè. Àtẹ̀yìn tí ẹ̀ mọ̀ wò lórí YouTube náà là ń kí pé ẹ ṣé o, ojú òní tì yín. A tún ti dé sórí ètò yìí lẹ́ẹ̀kan sí, ètò wa, ètò current affairs, DJ Babs J.
Bàbá.
Ẹ bá wa kí àwọn ará
A kí gbogbo ẹ̀yin ará ilé tó jẹ́ wípé ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin èèyàn alálàáfíà.
Ẹ sọ fún mi pé mo káàbọ̀, adé mo sọ ẹni mo káàbọ̀ ọ̀dà ọ̀rọ̀ yín àbọ̀ àbáni kí ni ó dùn mí o, mo láà dé o, káwọn ẹ̀mí bá ti dé o, Mo káàbọ̀.
ṣe rọrọ yìí. Àjọ jáde àjí, mo ti dé sórí ètò yẹn, ẹ̀hẹ́n, èmi náà ti dé.
Nígbà àjọ dé
Àyàn àti tàlẹ́jọ dé sẹ́yìn bó lẹ́ lọ́tẹ̀jọ dé, tèmi àti yín jọ jáde ni.
Ok.
Tèmi àti yín jáde.
Ó ti yé mi.
Ọ̀jọ̀ kó máa yé
Ó yọ lọ, ẹ máa kí àwọn ará ló yọ lọ.
Nígbà tọ́rọ̀ owó ṣẹlẹ̀, mí ni kì í ṣe wá Kì í ṣe wá bọ̀ nígbà tẹ wá dé sí mi mọ́ bí tẹ́ lọ, ta ló rọ yín ṣẹ́?
Kì í ṣe wá. Ó lè wá.
Ó di wá. Ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan tó jẹ́ pẹ̀sẹ̀ mẹ́nu kúrò lórí ẹ̀, mú kàn fẹ́ relérè fẹ́ kó tó di pa máa wọnú àgbàmì ètò gangan.
Kẹ́ tó máa kí àwọn èèyàn lọ.
Bẹ́ẹ̀ ni, n tó ṣẹlẹ̀ ni wípé àdúrà tó jà jù tẹ́mi believe pé yẹ ká máa gbà náà ni pé kò yẹ ká máa sọ pé ẹ Nàìjíríà ẹ mi ò gbàdúrà kí Nàìjíríà ṣẹlẹ̀ sí mi. Tẹ́ yẹ kẹ́ máa yọ̀ ń bẹ̀ ojú wípé nǹkan dáadáa Nàìjíríà kó ṣẹlẹ̀ sí mi.
Kó ṣẹlẹ̀ sí mi, kò síbi tí burúkú ò sí.
Kò síbi tí burúkú ò sí. Ṣé Amẹ́ríkà ni kó ṣẹlẹ̀ sí yín ni? Ṣé gbàdúrà pé kí 9/11 ṣẹlẹ̀ sí yín ni?
Burúkú ṣẹlẹ̀ ní Ghana.
Ẹ̀hún náà ni mo ń sọ. Ṣé gbàdúrà pé kí June 3rd tó ṣẹlẹ̀ ní Ghana kó ṣẹlẹ̀ sí yín ni? Ṣé gbàdúrà pé kí June 3rd tó ṣẹlẹ̀ ní Ghana kó ṣẹlẹ̀ sí yín ni?
Àwọn Ghana.
Àbí Iraq, àbí Israeli lẹ gbàdúrà pé kó ṣẹlẹ̀ sí yín?
Israel. Àti Iran.
Àbí Irani, àbí kí ló ti ń pè yìí, Ukraine.
Iran.
Ẹ jẹ́ ká máa sọ nǹkan dáadáa sí Nàìjíríà lóòótọ́, àmọ́ lóòótọ́ náà àwọn Nàìjíríà náà wọn ò jẹ́ kó rí wa wú, àmọ́ àwọn wo náà ní Nàìjíríà?
Àwọn kan jẹ́ kó rí wá wú, DJ Babs J.
Ẹ mò ń bọ̀.
Àwọn ọmọ kan ló gbá bọ́ọ̀tàn ní ìsìn.
Nísìn.
Wọ́n mú orúkọ Nàìjíríà wọn lọ jẹ́.
Bẹ́ẹ̀ni. Nàìjíríà lọ jẹ́ ń bẹ̀, wọn ò lọ jẹ́ Àṣìṣàtò Ṣáàlà, wọn ò lọ jẹ́ Ajíbádé.
Gbogbo àwọn fútbọ́ọ̀lù wa.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ Nàìjíríà ló gbé dání.
Orúkọ Nàìjíríà tọ́ba níbo ló ti wá, Nàìjíríà ni.
Nàìjíríà làwọn ti wá.
Nàìjíríà lọ support. Ẹ̀yẹ́ lọ wo gbogbo supporters club tó wà mẹ́sìn, Nàìjíríà ló ń support.
Adémọ́lá Lookman, ìgbà tó gba Africa, inú ẹ̀ dùn.
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ni.
Inú ẹ̀ dùn pé torí pé òun dàgbà sí England.
Bẹ́ẹ̀ ni.
Inú ẹ̀ dùn pé ọmọ Nàìjíríà ló
Wọn ò mú jáde wọn ò mú jáde gẹ́gẹ́ bí Adémọ́lá Lookman, wọ́n mú jáde pé Nàìjíríà ló ti wá.
Nàìjíríà ló ti wá.
Ẹ jẹ́ ká máa fi nǹkan, ká máa fẹnu rere, ká máa fi sọ̀rọ̀ tó dáa. Èyí tó bá dẹ̀ deserve ìpè lára àwọn Tó deserve èpè.
Àní ká má fún wọn.
Ẹ máa fún wọn.
Ṣùgbọ́n ká má ṣe pé fún orílẹ̀-èdè Nàìjíríà.
Tẹ bá fẹ́ sọ pé Nàìjíríà máa ṣẹlẹ̀ séèyàn kan, kò sẹ́ni tí Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí. Èyí tó da abẹ ló máa ṣẹlẹ̀ sí mi.
Ní ó ṣẹlẹ̀ sí èmi,
Tó bá jẹ́ pé nǹkan tẹ́yìn fẹ́ máa sọ nìyẹn, Nàìjíríà máa ṣẹlẹ̀ sí ẹ, bẹ́ẹ̀ ni.
Èyí tó dáa bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí Gbogbo àwọn fúbọ́ọ̀lù Nàìjíríà tó bá ti ṣe tó break.
Dáadáa Nàìjíríà ló máa ṣẹlẹ̀ sí mi. Dangote Dangote máa ṣẹlẹ̀ sí mi.
Mo ń bọ̀.
Ọ̀tẹ́dọ́lá máa ṣẹlẹ̀ sí mi.
Níjọba mo fẹ́ bí question kan.
Mo gbọ́ yín.
Gbogbo àwọn fúbọ́ọ̀lù wa, àwọn senior team wa tó ń gbá bọ́ọ̀lù ní Europe, ẹ̀yìn Osimhen, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ.
Oṣù mẹ́tí ẹ̀ gbowó báyìí sí kí Ọlọ́run ṣàánú.
Tí gbogbo wọn tó bá ti wà ní break, ibo náà ń padà sí?
Wọ́n ibi tí wọ́n tiẹ̀, ibi tó funny sí, ọ̀rọ̀ tẹ́ bẹ mí yẹn, Nàìjíríà ló ń padà sí. Kí n kọ́kọ́ dá àwọn ẹ̀, àmọ́ ibi tó funny sí, wọ́n máa padà lọ sínú ghetto tó ti wá.
Tẹ́ bá pè ń ghetto, ẹ̀ tún pọ́nlé ní inú agboolé tán ti wá.
Tó ti wá.
Wọ́n á tún padà síbẹ̀.
Wọ́n á tún lọ bá wọn gbá kó lè bá mọ̀ wípé mi ò kúrò lára yín o.
Wọ́n á tún lọ bá wọn gbá bọ́ọ̀lù lójú títì bẹ́ẹ̀.
Kí ló dé tí wọ́n ṣe lìkì mọ́bi tó wà?
Message ni àwọn fúbọ́ọ̀lù wa náà fáwọn tó link mọ́ Europe tó sọ pé Nàìjíríà ò dáa.
Bẹ́ẹ̀ ni. Nàìjíríà ò dáa, message ni.
Èmi náà ń lọ lé bá.
Ndidi wálé lọ ní gíní Ajégúnlẹ̀ ló lọ straight, ó lọ ó lọ plane bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Captain wa. Ó náà lọlé náà, no, Ikong.
Ẹ Musa. Ikong.
Ó náà lọlé.
Ó lọlé, ó wá play lẹ́kọ̀ọ́ dáadáa náà. Ó play lẹ́kọ̀ọ́, ó play charity game lẹ́kọ̀ọ́.
Midfielder Leicester City yìí.
Osimhen, ẹ ìkìlọ̀ ti gbé yìí, ṣé kì í ṣe?
Ndidi.
Ẹ Ndidi náà ni.
Ó náà wọ́n sì bọ́ọ̀lù Èkó níbi tó gbé ládùúgbò lẹ́kọ̀ọ́ náà.
níbi tó gbé tí ò tiẹ̀ tí sí, tí ò sí koríko tó jẹ́ iyẹ̀pẹ̀ ni o.
Tí ò sí Iyẹ̀pẹ̀.
Kò ṣe bẹ̀rù pé ara wọn ò gbọ́dọ̀ bú.
Àwọn táwọn mú orílẹ̀-èdè proud nìyẹn.
Àwọn mọ́mọ́ tàwọn ta sẹ́rí bọ̀, àwọn bọ̀bọ̀ kan máa ń play ní Sweden. Junior brother ló kọ́kọ́ lọ nígbà yẹn kí n tó kúrò lẹ́kọ̀ọ́, ló kọ́kọ́ lọ ní Ẹlẹ́rẹ̀ police station. Tó bá mọ Agége dáadáa lẹ́lẹ́rẹ̀, tó bá ti dé, tó bá ti wà ní break báyìí, ó lè mú àwọn ọ̀rẹ́ méjì wá sí Nàìjíríà tó máa wá play ní Ẹlẹ́rẹ̀. Àwa di Ẹlẹ́rẹ̀ versus international. Ẹ̀sìn náà wọ́n dey play everything máa inú wọn máa dùn.
Wọ́n á dẹ̀ ra búùtù, wọ́n á ra búùtù tuntun wálé, wọ́n ra jersey, Wọ́n á pín fáwọn èèyàn bẹ́ẹ̀.
Wọ́n ra búùtù, wọ́n ra jersey. Àbúrò ló kọ́kọ́ lọ, kẹ́gbọ́n náà tó wá lọ rí club kan náà máa play. Nísìnyí they are doing well.
Lóòótọ́, àwọn mọ̀mọ́ wa, bàbá tó wà lórí ibi àdúpẹ́ lọ́wọ́ wọn.
Àwọn ìyá wa ń ṣe dáadáa.
Wọ́n máa ń rántí ilé.
Dáadáa, wọ́n rántí ilé.
Wọ́n á ṣe sílé.
Àwọn ìyá tó ń ṣe dáadáa sílé tó jẹ́ wípé kò gbọ́ kọ́ má sí ilé gan, wọ́n fi ránṣẹ́.
Wọ́n á ṣe fọ́ọ̀nù sílé, wọ́n á ṣe. Wọ́n Sílé. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé tó gbọ́n ti kó Nàìjíríà, tó ti link mọ́ Europe, wọ́n rú àwọn ti délé wọn ni, wọ́n á máa fi ọ̀rọ̀ burúkú padà sí Nàìjíríà pé ìlú tí ò dáa ni.
Ìlú tí ò dáa ni.
Torí ẹ̀ mo ṣe máa mú mọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù wa jáde.
So ẹ má jẹ́ kí a rí nírìí wípé Nàìjíríà ṣe kinní kan. Nàìjíríà ṣe rí ọ̀rọ̀ wa, ó ti kọjá lóòótọ́, wọn ló ti kọjá àdúrà, àmọ́ àdúrà náà Àdúrà náà dẹ̀ ló tún máa ṣe.
Ọ̀rọ̀ ò kọjá àdúrà. Kò sí tó kọjá àdúrà.
Bẹ́ẹ̀ni.
Àdúrà náà, èmi náà lọ Inú tèmi dùn gbà tí mo lọ lé.
Agbára Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni.
Mo rí dùnú kan lé pé ah, ilé ni mo tún dé sí yìí.
Ẹ wo.
Ká má máa fi èpè padà ránṣẹ́ sórí orílẹ̀-èdè Nàìjíríà. Èyí tó dá, èyí tó dàbẹ̀, ẹ jẹ́ ká máa sọ àwọn Super Falcon wa ló tún gbá bọ́ọ̀lù lónìí.
Lọ́lọ́run. Lọ́tún gbá bọ̀, àti ń lọ mission sí báyìí, òun là ń wò yìí.
Tí wọ́n tí wọ́n win 2-1 Wọ́n lọ final.
Nínú mi ń dùn yìí. Ṣé mo gbọ́dọ̀ ok nsìn Ghana fẹ́ play, ṣé mo fẹ́ sọ pé Ghana ni mo support ni?
Wọ́n sọ pé báwọn ṣe win báyìí pé orúkọ àwọn
Orúkọ àwọn làwọn ń jẹ́. Nàìjíríà ni inú mi ń dùn ni.
ni wọ́n ń gbéga. Ẹ jẹ́ ká máa gbórúkọ bí Amẹ́ríkà ṣe wà yẹn, ṣáà sọ pé nǹkan burúkú ò ṣẹlẹ̀ ń bẹ̀ ni, ṣùgbọ́n ẹ lọ́mọ Amẹ́ríkà kò jáde kó ní Amẹ́ríkà ò dáa.
Kẹ́lẹ̀ bá mọ̀ pé inú àwọn òyìnbó yìí kú wọn ọ̀dùn sí wa. Ẹ wo Anthony Joshua. Nígbà tí ẹ lọ wo record ẹ nígbà tó ń claim British, full British, kò lose.
Anthony Joshua kò lose.
Ẹ ńgbà tó wá decide wípé ńgbà tó wá mọ̀nà lé, tó ní "I'm brought up" and tó sọ Yorùbá, tó náà mọ Yorùbá lòun, òun like fùfú, ìkíní kan kìíní kan.
Ìgbà tó ti mọ̀nà Ẹ lọ gbogbo game ẹ̀.
Ẹ lọ wo game ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n lose, wọ́n lù, wọ́n ṣe kíní kan.
Ẹ lọ gbogbo game ẹ̀.
Ẹ yẹ wọ̀ so àwọn kíní yìí tẹ́bà, àwọn fẹ́ máa gba sẹ́dá, àwọn òyìnbó yẹn, wọ́n fẹ́ máa gba glory nìkan. But mo dey like àwọn athletes wa tó wà ní outside nsìn, gbogbo wọn sì they are all decide, gbogbo wọn decide pé, they all decide pé Nàìjíríà ní mi, tẹ́ bá fẹ́ fi mí ṣe, ẹ fi mí ṣe. Tẹ́ bá fẹ́ fi mí ṣe, ẹ fi mí ṣe.
Níta ń sọ náà nìyẹn.
Níta sọ nìyẹn.
Ẹ jẹ́ ká gbé orúkọ orílẹ̀ àwọn náà tá a ṣá wà ń bì.
Ẹ ẹ mọ̀ pé mi fẹ́ràn wrestling gan.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wá.
Ẹ mọ̀ pé mi fẹ́ Ọbáfẹ́mi. Ọbáfẹ́mi ló ń jẹ́, Ọbáfẹ́mi lórúkọ ẹ̀ gangan. Ní Kó pa Ọbáfẹ́mi, òun ní NXT champion báyìí báyìí tá à ń sọ yìí.
Kò sì parọ́ orúkọ.
Wọ́n dẹ̀ máa promote ẹ̀ lọ sí main Main wrestling kìíní láìpẹ́.
Kò dẹ̀ sọ pé òun kì í ṣe Nàìjíríà.
Ọbáfẹ́mi tẹ́ bá ní bóyá sọ̀rọ̀ ẹ̀ tí máa wọn pọ́ mọ́ Yorùbá ló ń sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí DJ ń sọ yìí, blogger kankan ò ní gbé jáde.
Wọ́n gbé yẹn jáde.
Ó náà sọ pé bẹ́ẹ̀ ṣe yí vodi. Mo wo fídíò kan láàárọ̀ yìí, ibi tó tọ́ọ̀chì mi bẹ, àwọn tó bá wò bí ẹ̀yin náà wò DJ Babs J níbi tó ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ó ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù télọ̀, ó má àwọn ọmọ ẹ̀ lọ síbẹ̀ pé ibi tóun ti bẹ̀rẹ̀ ní, ṣùgbọ́n blogger ò ní gbé. Ká ní pé wọ́n ní Ṣèyí Vodi ìyẹn tó ṣe ni o, wọ́n ti mú, wọ́n ti handcuff sí lọ́wọ́. Ẹ ti ra àwọn blogger, wọn á ti máa pín kiri látàrí pé wọ́n fẹ́ ní followers. Àwọn tá a bá tún wá wò náà, á mọ sọ̀rọ̀ òdì sórílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè kan náà ni ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n ń ṣo mèremère níbẹ̀. Ẹ mọ̀ ìjà àpàrọ̀ tàn ra wàjẹ́ bá a bá padà délé. Tí Nàìjíríà ò bá da, àwọn èèyàn ń fi kórópè tán wà, wọ́n fi ń kọ́lé.
Wọ́n fi kọ́lé o, ẹ gbàgbé.
Kórópè, mo mọ àwọn tó ń wa kórópè, DJ Babs J, kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta, inú ilé ara wọn náà ń gbé.
Ló ń gbé ń sìn.
Látàrí kórópè tán wà náà ni wọ́n ti ń dájọ́ nínú ẹ̀.
Àwa tá à ń wa òtútù mọ́yà, tá à ń ṣe gbogbo ẹ̀.
Ẹnì kò tí ì ra blọọkù.
Ẹlòmíì kò lọ kìkì.
Ó tọ́ ni.
Ẹbí tó bá ra lẹ̀ ló máa ra blọọkì.
Òótọ́ ẹni ní ó ti ra blọọkù tó tọ́.
Ṣé ó fẹ́ máa kán blọọkì jẹ ni? Bí àṣà èèyàn
Orí mi wú gbà tí mo dé Nàìjíríà pé kórópè ni wọ́n ń lò ní à bá ṣe mánéjì ni ẹ, ó dẹ̀ ń dájọ́ ń bẹ̀, ó dẹ̀ tún ń kọ́lé.
Ó dẹ̀ ń kọ́lé.
Wọ́n á dẹ̀ tún lọ sábẹ́ ẹgbẹ́ ìrọ̀lẹ́, abẹ́ ẹgbẹ́ àánú rọ̀lẹ́, wọ́n á tún lọ ṣe fàájì.
Wọ́n á tún lọ ṣe fàájì.
Nínú tọ́rọ́ tó tún pa lórí kórópè.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Oúnjẹ tá à ń jẹ lórílẹ̀‐èdè Ghana ó wọ́n ju tá à ń jẹ Nàìjíríà lọ.
Èmi àti ọmọ ìyá mi tí ó lọ lẹ́nujọ́ mẹ́ta, Ìláìsì tó lọ aṣíríyá lánàá, ó nígbà tí òun kọ́kọ́ délé, òun ṣe bí ọlọ́ba ni. Ẹ kó mo sọ fún yín pé ó ní nǹkan kan tó dà wá pọ̀ ní dáìmù tí mo ní à, ó ní tó máa kọ́kọ́ yọ owó yẹn báyìí, èlò ní wọ́n fẹ́ ìgbìrì kan. Wọ́n wò pé sọ bí òun rẹ kóun dọ́rọ̀ ẹ̀wò Ghana, kó máa lọ́nu mọ́lẹ̀ ń Ghana gan máa alaye déyọ̀ dé Mẹ́ka dé màdé.
Nàìjíríà tó bá fún yẹn ₦1,000, wọ́n máa appreciate ẹ̀.
Wọ́n Appreciate ẹ̀.
₦1,000 bí bẹ́ẹ̀ bá fún yẹn 10 cedi níbí, wọ́n gbé ṣe pé ní.
Ebi wèrè kan ní Ebi èèyàn.
Wọ́n gbé òótọ́ ni. Ẹjẹ́ sì máa gbàdúrà tó mì pé Nàìjíríà sì ń bọ̀ wá dá, ká máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Èèyàn kan ló fẹ́ ṣe bẹ̀ láìpẹ́ yìí sí.
Ọbẹ̀ ló ń sọ. Ìgbà tí mo lọ sẹ́kọ̀ọ́, Èkó làwọn àgbà tí àwa ni mọ́mọ́ ń wùwà jẹ wọn ni àkàlọ́ sábúlé ẹgbà. Èkó tún nìyẹn, ta tún nìkan wọn lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
Mọ́ínmọ́ín tán ń tà ₦200. Mo tún sọ fẹ́ yẹn pé ṣé wọ́n mọ tán ń sọ.
Sọ ẹ mọ ìdá ara mọ́ínmọ́ín ní bídà.
200 Naira.
Mọ́ínmọ́ín ta lọ́ra lọ́jọ́ kìíní àná, mọ́ ìdá ₦2,000.
Mọ́ínmọ́ín tá a rà 20 cedi ní ₦2,000 ní mọ́ínmọ́ín kan.
Tó ti Nàìjà.
Kékeré dẹ̀ ni.
Kékeré dẹ̀ ni.
Adẹ́ra
Adẹ̀ra 10.
Àdẹ̀gbórílẹ̀-èdè Ghana ṣe pé o.
Adẹ̀ra 10.
Ṣùgbọ́n àmọ́ sọ pé olùwà ò dáa. pé Nàìjíríà ìgbà
Adẹ̀ nílùú wa. Àwọn Yorùbá wa ló ń ta o, ẹ má sọ pé kìíní o.
Àwọn Bẹ́ẹ̀ni.
Àwọn Yorùbá wa ló ń ta o. 220 cedi lára ẹyọ ẹyọ kan.
Nígbà tí wọ́n sọ pé Ìgbà tó ní pé mọ́ínmọ́ín ₦200 ni, mo ní ẹ bèrè dáadáa o.
two thousand. Ẹ bèrè.
Wọ́n ní ₦200 ni pé ó tún wọ́n gan torí pé ó jẹ́ ibi ni pé mọ́ínmọ́ín boutique náà ń pè. Mo wá pé àwọn àlejò pé iye tó ń tà ní o, wọ́n ní kí irun ₦5,000. DJ Babs J, ìyá ọlọ́ọ̀lẹ̀ gan wọn àta rẹ́ẹ̀rì ẹ̀ ń tajọ ló ṣẹ̀ máa wọ́n kà jáde. Torí pé bí àwọn tájú wá láti Ghana, wọ́n wí pé mọ́mọ́ ₦200. Nígbà tí mo wá pé Òṣogbo pé Èkó la wà o, àmẹ́mẹ́ àtẹ̀jẹ́ mẹ́mẹ́ làárọ̀ wọ́n ló wọ́n èlò wa mẹ́mẹ́ lóṣogbo, wọ́n ₦100 ní mẹ́mẹ́ lóṣogbo.
Ṣé ń gbọ́ kí ni?
DJ Babs J gan bu sẹ́ni, wọ́n ní ₦100 ní mẹ́mẹ́ lóṣogbo. Ẹjọ́, kí ló dé ta wá ń bu orílẹ̀-èdè Nàìjíríà pé kò dáa?
A sì máa dúpẹ́.
Ẹ jẹ́ á máa dúpẹ́ tó lórílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn máa dúpẹ́.
Mo sọ pé àdúrà ló lè ṣe ohun gbogbo, ká máa gbàdúrà fún orílẹ̀-èdè wa. Òní ó lè lé ní ọ̀la yóò dáa.
Ọ̀rọ̀ àdá.
Ká máa sọ ọ̀rọ̀ òdì sórílẹ̀-èdè Nàìjíríà mọ́. A tún ti lé díje abúlé jẹ́ káwọn àlekà bọ́
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin alálùbáríkè èèyàn, gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé ẹ̀ ń fi tiwa, ẹ̀ ń gbọ́ tiwa gbogbo ìgbà tá a bá ti dé, ẹ̀ ń gbà tiwa. Ẹ lágbára Elédùmarè, Elédùmarè á máa gbọ́ àti yín náà.
Ọlọ́run, àmín Ọlọ́run.
Ìbànújẹ́ kò ní mọ̀ ọ́ lé yín, kò ní mọ̀ ọ́ dẹ yín.
Ọlọ́run. Ẹ bá mi.
Ọlọ́run wà ní fi ọwọ́ bàjẹ́ kan gbogbo nǹkan tó ń dùn yín nínú.
Àmín o, àmín,
Ẹ èṣù ẹ̀ṣẹ̀ kò ní ráyè nínú ayé wa lágbára Elédùmarè.
Àmín.
Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babs J. Àti dé o, àti dé báyìí. Ẹ wá bá wa dá sí i.
Àbí.
Ẹ gbọ́n tá a gbé dé. Ẹ àyè lè máa wà láti gba ìpè lọ́wọ́ tá a wà yìí, àmọ́ n tá a gbé dé, dandan ni kẹ́ ẹ gbọ́. Ẹ táyè bá wà láti gba ìpè, ẹ máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ kú lélẹ̀ kan sí.
A kí gbogbo ilé o, a kí gbogbo wa pé a kó àsìkò yìí láti iléeṣẹ́ QH Radio láti Accra tá a ti ń tàn káàkiri gbogbo àgbáyé pé a kó àsìkò yìí. Bẹ́ẹ̀ náà ni a kí àwọn ọlọ́jọ́ ìbí àti sọ pé bá a ṣe máa ń ṣe lórí ètò wa nìyẹn o. Bàbá ti láwọn ọlọ́jọ́ ìbí báyìí àti apá kìíní ètò àti Apá kejì ètò bí àwa ṣe máa ń kí wọn nìyẹn. Lálàkọ́kọ́, a kí Ọ̀túnba Abdullahi tí wọ́n ń ṣọjọ́ ìbí lónìí, Ọ̀túnba QH Radio. A kí wọn pé wọ́n kú ọjọ́ ìbí o, wọn ní ṣọjọ́ ìbí láṣẹ Èdùmàrè. Àti kí wọn àti yẹ wọn sí lórí ètò àkọ́kọ́. Àtúní ká tún gba pa àbí lórí ètò ẹlẹ́kejì, ká tún kí wọn, ká tún yẹ wọn sí náà ni pé wọn ò ní ṣọjọ́ ìbí láṣẹ Èdùmàrè. Láti lè ṣe QH Radio, gbogbo àwa òṣìṣẹ́ pátápátá, látòrí ọ̀gá wa àti gbogbo àwa sàbí pátápátá, àbíbò ni?
Bẹ́ẹ̀ni, a kí wọn o.
wọ́n wípé Wọn kú ọjọ́ ìbí, Ọ̀túnba Abdullahi, àpè wọn kú ọjọ́ ìbí. Bẹ́ẹ̀ náà la kí mọ́mì wa Mrs Monique Akínpẹ̀lú, tí àwọn ọmọ wọn wọ́n ń ṣọjọ́ ìbí lónìí.
Akínpẹ̀lú, bẹ́ẹ̀ ni. Ṣọjọ́ ìbí.
Ìbejì, àwọn ọmọ wọn ìbejì Michael Taiwo àti Elijah Kẹ́hìndé Ọláníyàn ni wọ́n ń ṣe ọjọ́ ìbí lónìí o. Mọ́mì wa Monique Akínpẹ̀lú, abáwọn yọ̀ lọ́jọ́ tòní. Bá ní gbogbo ọjọ́ bá ṣe máa bá yín yọ̀ náà rí o.
Lọ́jọ́ tòní, bẹ́ẹ̀.
Àní péjọpọ̀ bá yín sunkún láṣẹdùmọ̀rá àti gbogbo àwọn ìyá wa pátápátá àti bàbá wa, àní péjọpọ̀ bá yín kankan wa sunkún.
Àmín.
Àkí gbogbo àwọn ọlọ́jọ́ ìbí pé òun ní sọjọ́ ìbí, a sì dúpẹ́ o àwọn tí wọ́n ti gbọ́ wọ́n sí wa pé kára fi ata ká fi pa ẹ̀hún inú ẹ̀yìn lọ sọ bẹ́ẹ̀.
Àmín. ká fi Panu, ká fi panu, bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjọgbẹ́ mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ̀ ṣe ni mò ń jókòó Fàlàjì Kọ́dí ní à ń jókòó.
À ń jókòó.
Tó ti di à ń báyìí, ó ti di à ń jókòó báyìí.
Ẹ̀yin lẹ ń jókòó, ẹ̀yin lẹ ń jókòó.
Ó dà ẹ lórúkọ Alhaji Quadri Hamzat, kí gbogbo wa pé àkó àsìkò yìí. Ẹ Bímbọ́ Ọlágbà lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí, gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀.
Ayé Bọ̀bọ̀.
Ètò tá a gbé wá lórí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni òun náà la ṣe ń pè ní current affairs. Ọ̀rọ̀ lórí àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ni a gbé wá o. Kókó bẹ̀ náà ni wípé ìwọ́de àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì la gbé wá sórí ètò lọ́jọ́ tòní tí èmi àti ẹnìkejì mi tájọ máa gbé yẹ̀wò, tí olóyìnbó pè ní àwọn retired police officer. Ìwọ́de àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì la gbé wá o. Ǹjẹ́ kí la gbé wá lórí ìwọ́de àwọn ọlọ́pàá yẹn ni pé kí ni a rí sí àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì nílùú iṣẹ́ ọlọ́pàá, bí ìyà ṣe ń jẹ wọ́n látàrí pé owó tí wọ́n máa ń gbà ní ẹ̀yìn fẹ̀yìntì, kí ni wọ́n máa ń pè ní àṣòyìnbó pension.
Pension.
A máa ń pè ní pension. Owó tí àwọn ọlọ́pàá tó máa ń gbà nígbà tí wọ́n bá ti fẹ̀yìntì, ìyẹn ni wọ́n kéde jáde ò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá wọn ò kì í rówó wọn gbà o. Bẹ́ẹ̀ náà máa ń sọ wípé nígbà tó bá wà lẹ́nu iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n máa ń bá wọn fi àwọn owó ìpamọ́ ni, wípé tó bá ti wá fẹ̀yìntì, wọ́n máa ń ráwọn owó ìgbà jáde láti máa jẹ, láti máa mu nígbà tó bá ti kú lẹ́nu iṣẹ́ ìjọba tán. Eléyìí ló bá wọn ọlọ́pàá láti ṣe ìwọ́de jáde o wípé àwọn ò rówó gbà o. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn nìyà ń jẹ, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn lébi ń pa o. Ọ̀pọ̀lọpọ̀ gan ò rówó pension gbà tó fi di pé ó re bí àgbà ń rè. Ìyẹn ni ó mọ àwọn ọlọ́pàá ṣe ìwọ́de jáde o látàrí pé àwọn ìjọba àpapọ̀ wọn ò kí ń san owó àwọn nígbà tí àwọn bá ti di èrò pension o. Ò ní àgbéwá lọ́jọ́ tòní. Ṣùgbọ́n kó tó di pé a mọ̀ bọ́ sí agbámi ètò, ẹ jẹ́ ká sáré lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa, ká sáré polówó ọjà kó tó di pé àwọn ọmọ ọmọ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Lórí
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Nínú ilé ìbùkún ni fún mi lọ́nà àjò mi ìbùkún.
Bẹ́ẹ̀ ni wọ́n létí gbọ́ láti iléeṣẹ́ OEAF pẹ̀lú gbogbo àwọn èrò ọjà wọn tí wọ́n ń tà. Ẹ pè wọ́n Lórí aago wọn. A tún ti dé padà sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Ohun tá a gbé wá náà ni àti kà síta lẹ́ẹ̀kan yẹn, ẹ̀yìn tún padà na owó ẹ̀ síta kó tó di pé èmi àti ẹnìkejì mi àjọ máa gbé yẹ̀wò ọ̀rọ̀ lórí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ìwọ́de àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì òun la gbé wá kájọ máa gbé yẹ̀wò. Àwọn retired police officer la ní ká máa gbé yẹ̀wò ìwọ́de àwọn ọlọ́pàá tó fẹ̀yìntì. Ǹjẹ́ kí ni ìwọ́de wọn mú jáde o? Ìwọ́de wọn ó mú jáde wípé àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì, wọn ò kí ń rówó ìfẹ̀yìntì wọn gbà o. Àwọn tó ti ń fẹ́ máa gbowó pension, wọn kì í rówó fẹ̀yìntì gbà. Òun ló di pé wọ́n lọ́pọ̀lọpọ̀ náà àwọn ọlọ́pàá, ìyà tí ò bá nǹkan mu ló máa ń jẹ wọn nígbà tó bá fẹ̀yìntì tán. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní rí ohun tó dáa ṣe, tó di pé ikú ní òmò ọ̀pọ̀lọpọ̀ lọ o. Ọ̀pọ̀lọpọ̀ ó di ìdàkudà tí ọ̀pọ̀lọpọ̀ gbọ́mọ táwọn èèyàn mọ̀ wípé bóyá ìpè ẹnu iṣẹ́ ló ń jà wọ́n, látàrí pé kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní pé ìjọba àpapọ̀ wọ́n máa ń bá wọn fi àwọn owó kan pamọ́ nígbà tó bá ń bẹ lẹ́nu iṣẹ́ o, ìpè tó bá ti rìtáyà, wọ́n máa fún wọn ní ìgbà tó bá yẹ ká máa fún wọn, ìyẹn owó pension. Ìyẹn ló mú wọ́de fáwọn ọlọ́pàá tí wọ́n jáde o láti fi ẹ̀hónú wọn hàn, àwọn yẹn, àwọn retired police officer. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú un látàpá bẹ̀rẹ̀, DJ Babjé.
Bàbá.
Ìwọ́de àwọn ọlọ́pàá.
Ẹ kú lé lẹ́ẹ̀kan sí.
Ẹ wọ́n kì í.
Ẹ dẹ̀ kú àtótónu.
Wọ́n kì í torí pé ẹ ti ní èmi nìkan mo dé. Ẹ wọ́n kì í.
Ẹ̀kọ́ mo ti ní ẹ kú lé lẹ́ẹ̀kan sí.
Òkè sẹ́mi lẹ́ ń kí? Ẹ káàbọ̀ àkìyìn wọn.
Àwọn èmi wá kí gbogbo àwọn tó ń gbọ́ wa wípé wọ́n kú etí ìgbọ̀, wọ́n kú àgbà àyà àgbà ṣe.
Àwọn náà ń dáhùn pé ẹ ṣeun.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ọ̀rọ̀ ni o.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ tó yẹ ká gbé yẹ̀wò ni. Ọ̀rọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n ń dáàbò bo ìlú ni, tó jẹ́ wípé wọ́n fi tara tọkàn wọ́n fi ṣiṣẹ́. Bóyá ṣe dáadáa o, bóyá wọn ò ṣe dáadáa o, wọ́n ṣàfi ọkàn, wọ́n fi ara, wọ́n fi sin ìlú.
Àwọn tó ń dáàbò bo ìlú.
Ìjọba dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ promise wọn wípé tẹ́ ẹ bá ti fẹ̀yìntì, a máa fún yín ní owó yín o. Ó wá di wípé kọ́ wá fún wọn lówó wọn, wọn ò rówó wọn fún wọn. Ìbànújẹ́ ọkàn ni.
Ìbànújẹ́ ọkàn ni.
Ọgbẹ́ ọkàn ló máa jẹ́ fẹ́ni tí ó ti gbójúlé pension, owó ìfẹ̀yìntì, tó wá jẹ́ wípé kò rí. Àwọn èèyàn wọ̀nyí dẹ̀kẹ̀rí, wọ́n lẹ́bi, wọ́n lára, wọ́n ojúlùmọ̀ tó jẹ́ wípé àwọn náà fẹ́ wọ́n bọ́ ṣe kò sí bọ́ ṣe dàgbà tó, ó sì láwọn nǹkan táwọn náà sì fẹ́ fowó ṣe.
Kò sí bó ṣe dàgbà tó.
Ó ní nǹkan fẹ́ fowó ṣe. Ẹ wá imagine wípé most of them ń sìn tí wọ́n jáde yìí, ẹ àti rí bí i 60, 70, 80, 90 nínú wọn. Iṣẹ́ wo ni wọ́n tún fẹ́ lọ ṣe? Kátẹ́sẹ́ pé 60 tiẹ̀ sì lè wáṣẹ́ míì ṣe, bọ̀dọ̀ bá ti ń gbẹ́nu lé 70, ẹ má jà parọ́ tanra wa.
Iṣẹ́ wo 60 fẹ́ ṣe?
Ẹ 60, iṣẹ́ rí sí 60 sí ìdí tí mo fi ní 60 sì lè ṣe nǹkan ni wípé sẹ́mọ̀ ó sì láwọn bóyá bíi Iṣẹ́ kátẹ̀sẹ́ pé iṣẹ́ ọwọ́ kọ́, sẹ́mọ̀ wọ́n ti retire díṣẹ́ ọlọ́pàá.
Iṣẹ́ ọwọ́.
Ẹ bóyá ó wá náà contract pé ẹ máa bá wa orientate àwọn tó ń bọ̀ lọ́nà, wọ́n sì lè fún wọn ní contract yẹn lábẹ́lẹ̀. Tó bá ti gbé ẹnu wọ 65, 70, Ara máa béèrè fún, kò sí tó lè ṣe mọ́.
Ara máa béèrè.
A sì ráwọn tó jẹ́ pé wọ́n sì wà lọ́ndà category 60 yẹn tó jẹ́ wípé wọ́n sì máa lọ dá sí private security sílẹ̀.
Fúnra wọn.
Ẹ understand? But ẹ wo iye ọdún tó fi kọ́kọ́ ti sin orílẹ̀-èdè ìlú. Ẹ wá wo ìgbà tí wọ́n dá iṣẹ́ tí wọ́n gangan lẹ̀, tó máa tó iye tí wọ́n ti fi sìn ìlú.
Wọ́n ti fi gbogbo ara gan ṣiṣẹ́ fún orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè already.
Fúnjọba, bẹ́ẹ̀ ni.
Fúnjọba. Káṣẹ́ wàá sọ pé wọ́n wá ṣẹ̀ dá iṣẹ́ tí wọ́n lẹ̀ pé àwọn private, àwọn ní private security, àwọn ní private kinní kan kọ́ tó ṣẹ̀ wá wọ́n. Mo sọ pé wọ́n lè lo 20 years ní díẹ̀ tọ́mọ àfi náà wọ́n fà lé ọmọ kan lọ́wọ́ àbí nǹkan kan. At the end of the day, àwọn èèyàn yìí dẹ̀kẹ̀rẹ́, wọ́n fi ọkàn tara, wọ́n fi sin ìlú ni, wọ́n fi sin ìlú. Ìlú tó dẹ̀ fi sìn, wọ́n believe pé owó pension làwọn fẹ́ fi ẹ̀yìn tì sí. Tó bá dẹ̀ fi ẹ̀yìn tì owó pension, tó wá jẹ́ pé at the end of the day, owó pension tí wọ́n gbójúlé, tí wọ́n gbọ́kànlé, wọn ò rí.
N tí ò dáa rárá ni, tó jẹ́ wípé at the end of the day, owó pension tí wọ́n gbé ọkàn, tí wọ́n gbé ara lé, wọ́n believe wípé ó yẹ kí wọ́n fún àwọn, wọn ò wá rí. Ah, ìbànújẹ́ ọkàn ló máa jẹ́ fún wọn.
Ìbànújẹ́ ọkàn.
Ìbànújẹ́ ayérayé dẹ̀ ni, torí at the end of the day, tọmọ bá béèrè, tẹ́bí bá béèrè, tí wọn ò bá múlẹ̀, wọ́n á di.
Sórí ọmọ gán wípé daddy mi dẹ̀ retire lẹ́nu iṣẹ́ ọlọ́pàá o.
Ẹ wá wo àwọn kinní ló máa wá jẹ́ kí wọ́n wá join, káwọn náà wá, ó máa ń fa èròkèrò sí wọn lọ́kàn.
Kọ́ dídàkudà.
Kọ́ dìdàkudà, ìdàkudà in the sense of ṣẹ́mọ̀ iṣẹ́ ọlọ́pàá. Once a soldier is always a soldier, once ọlọ́pàá is always ọlọ́pàá forever.
Once a police, always a police forever.
Bẹ́ẹ̀ ni, wọn ò lè ní wọn mọ̀ wọn láwọn ibi tó yẹ pé wọ́n kó weapons sí and all those things. Wọ́n á wá di wípé wọ́n transact business pẹ̀lú àwọn tó yẹ káwọn fúnra wọn máa fi ọwọ́ ara wọn fà sílẹ̀ wípé ó lè lélẹ́yìí ẹ mú kìnnìkan kìnnìkan. Wọ́n á máa kó àwọn ọlọ́mọ máa di at the end of the day tó máa kó ammunitions fáwọn èèyàn yìí.
Ìyẹn ni pé ńgbà tí wọn bá rówó tó yẹ ká fi jẹun tí ò sí nǹkan mọ́, Wọ́n á dẹ̀ máa wá means of surviving jáde.
tí wọn bá ró bẹ́ẹ̀ ni. Means of surviving, òun ni Yorùbá ń pè ní ọwọ́ tó bá dilẹ̀ Lè sùn ránṣẹ́.
lèṣù ń yá lò.
Nígbà tí wọ́n ti wá fi ẹ̀hónú wọn wọ̀nyí, kò tí ẹ kọ́ dúró kó fẹ̀hónú hàn.
Kò yẹ kí ọdún kan fẹ́ wọn wọn.
Kò yẹ kí wọ́n dúró kí wọ́n fi ẹ̀hónú hàn wọ́n. Ṣé rí àwọn ẹlòmíì wà, màá tún yí ọ̀rọ̀ yìí sí ọ̀nà kejì tí mo tún fojú wò kí tó tún wá padà sójú ọ̀nà mi gangan, ni wípé àwọn ẹlòmíì màmá ní Ọlọ́run ló mú wọn, ṣèbí bàtà àwọn náà wà ní service, bóyá wọ́n ti bà tèèyàn kan jẹ́, bóyá wọ́n ti ṣe kinní kan. Lóòótọ́, òótọ́ ọ̀rọ̀ ni ẹ ríro, ọ̀rọ̀ gidi lẹ sọ, ọ̀rọ̀ tó ní làákàyè lẹ sọ. Ẹ understand? Àmọ́ sẹ́yìn gbàdúrà wípé kẹ́ fara sìn, kẹ́ fi gbogbo ẹ̀mí yín sìn, ká wá sọ pé torí ìyà èèyàn kan lẹ̀ ń jẹ.
Jẹ. Ok, ètò ẹ̀ ń sọ ni pé àwọn kan fara ṣiṣẹ́ o.
Àwọn kan fara ṣiṣẹ́.
Wọ́n dẹ̀ fòótọ́ ṣiṣẹ́ fún ìjọba.
wọ́n fòótọ́ ṣiṣẹ́, wọ́n ṣe nínú òótọ́, nínú inú mímọ́ àti àyà funfun, tó jẹ́ wípé wọn ò ní kọ́lọ́fín kankan. Káwa máa gbọ́ pé ẹ wèrè kan tó ń jìyẹ ṣe tiẹ̀ ló ń kó bá wọn. Ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀ yẹn rárá. Kàkà bẹ́ẹ̀, wá jẹ́ ká rò wípé ẹni tí ó bá deserve pension yẹn, kọ́ lọ́n tètè pa á.
Èpè ní.
Èpè kọ́, èpè kọ́. No, ṣẹ́rí, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé, ṣẹ́rí, lóòótọ́ méjì méjì la máa ń ronú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tá bá ro dídá, àtúrò búburú. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àwọn tí wọn ò tí ì dé stage yìí, wọn ò ní understand wípé ó máa ń dùn èèyàn wípé, ah ah, mo dẹ̀ lágbẹ̀kẹ̀lé kìíní yìí o, kìíní kan kìíní kan, kọ́ wá sọ wípé ìyà ẹ̀ṣẹ̀ èèyàn kan lèèyàn kan ń jẹ tí ò fi rí kìíní yẹn gbà.
Ẹ tí ó bá ṣe, ẹ tí ó bá máa dínà mi kọ́ lọ tètè mú kó lọ náà.
Ṣé pé kọ́lẹ́ yìí náà ṣe yẹn ń sìn?
Pé kọ́ mo ní ẹni tó bá máa dínà Kọ́lọ́ kan bá mú kó lọ náà ní kémi fi rí ní.
Ṣáàdúrà ni. Kó mu lọ síbo?
Ó dá padà sínú ilé rẹ̀ ni.
That is it. So mo yẹ sọ pé àpò ẹ̀yìn ń dọwọ́ bò ni pé mo yẹ sọ straight pé kọ́lọ̀ kúkú lù pa.
Ẹ kó lupa náà, tèmi náà mo pọ̀rọ̀ yẹn lé ní.
Ẹ kò wá yẹ kẹ́ pọ̀n, ó yẹ kẹ́ là á straight ni.
Àwọn kọ́ lọ yín.
Kó yin pa. So òun ni mo yẹ sọ wípé kàkà ká máa sọ pé ká máa fìyà jẹ àwọn tó finú fẹ́dọ̀ tí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, pé Ọlọ́run mú wọn, ẹ ṣèbóun nìyẹn sìn, àwọn náà ń jìyà ẹ̀ṣẹ̀ wọn. Àwọn tí wọ́n ò ṣe, tí wọ́n ò ṣẹ̀, wọ́n pọ̀ ń bẹ̀.
Tábàtẹ̀ sọ pé Ọlọ́run mú wọn, wọ́n ń jìyà ẹ̀ṣẹ̀ wọn, á jẹ́ pé à ń support tíjọba ń ṣe tí ò dáa.
Tíjọba ẹ yín tí mo ibẹ̀ yẹn ni mo wá fẹ́ mọ̀ràn lọ pé yín tí a máa fi sọ pé Ọlọ́run mú wọn yẹn, kọ́nà tètè má wọn tí wọ́n ṣèkà sọ́dọ̀, kí ìjọba lè ṣe tó yẹ kó ṣe, because ojúṣe ìjọba ni láti fún wọn ní pension wọn. Kì í ṣowó ìjọba, owó àwọn tí wọ́n ṣiṣẹ́ ni.
Àwọn tó ṣiṣẹ́ náà tí wọ́n ṣe kà sọfún àtijọba ò ti lè prosecute wọn lẹ́nu iṣẹ́.
Lẹ́nu iṣẹ́ tí wọ́n fi Kọ́ má fi tiwọn kó bá yàn.
pension. Ká máa san pension kọ́ lọ́ọ́ dá wọn lẹ́jọ́.
Òun ni mo yẹ sọ Ẹ òun ni mo yẹ tètè fà sọ́dọ̀ Ọlọ́run pé ẹjọ́ Ọlọ́run, kọ́ lọ́run tètè mú wọn sọ́dọ̀. Báyìí jẹ́ pé ṣùgbọ́n ló fẹ́ mú wọn sọ́dọ̀, kó tètè mú wọn sọ́dọ̀ síbi ọ̀dọ̀ tiẹ̀, kó má fi tiẹ̀ kó bá àwọn èèyàn, because irú àwọn èèyàn yẹn ló máa wá di wípé wọ́n máa máa ronú.
Tó bá ẹni tó yẹ pé ọmọ ẹ̀ wà ń bẹ̀, odidi ọlọ́pàá táwọn èèyàn mọ̀ pé ọlọ́pàá tó wá retire, tó wá di wípé daddy a fẹ́ jẹun, kò sóúnjẹ nulẹ̀, daddy a fẹ́ ṣe kinní kan, kò sí.
Ìgbà tí tìjú bá ti wọ̀ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Ìtí ìtìjú bá ti wọ̀, ẹ wá believe pé ní tó nídìí ₦20,000 fún ọmọ ẹ̀.
Bàbá Wọ́n máa fowó kan kún méjì.
Wípé bóyá wọn ò rí, àwa rí adigunjalè kan tó wá bá wọn pé, "Bàbá, ẹ understand, ẹ mọ bó ṣe ń lọ náà." Ẹ kàn máa ẹ kàn supply wa, àwa máa fún yín ní 100, if 100 gan pọ̀ jù, 50,000.
Síbẹ̀ tí wọ́n lọ́dún iṣẹ́ ìjọba.
Ẹ tó ní di 20, ṣé kò sí ní ṣe jì?
Iṣẹ́ tó ti ń jẹ́ pa múnísàn jáde abẹ́ ló 200,000.
Mo kàn ń sọ ni. Mo kàn ń sọ ni.
Bàbá tó ní 20
Tó ní di 20 nínú ilé, tọ́rí 50, tọ́rí option 50 àbọ̀ 100.
Bàbá lè Kí n kàn wọlé, kí n jáde, kí n múṣẹ́ wa 100 ẹ̀ jáde.
Àwa di wípé wọ́n di agbódegbà fáwọn olè and all those things.
Ìyẹn pé kárí pé bàbá yẹn ti ń yó, ó ti gba pension.
tó bá Bó kò ní ríro.
Tó bá mú wá gan.
Wọ́n bá mu wá gan, wọn ò ní ríro.
Ọ̀rọ̀ yín yé mi.
Wọn ò ní ríro, wọn ò ní ríro. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ wọn, kọ́lọ́n kó ṣàánú wa ni.
Àmín.
Ìjọba lèmi máa blame.
Ìjọba náà tún ni.
Ìjọba ni máa dálé lórí.
Látàrí pé wọ́n ṣojúṣe wọn.
Wọn ò ṣojúṣe wọn rárá. Ojúṣe wọn tó yẹ kó ṣe gangan, wọn ò ṣe.
Ẹ jẹ́ àmà òdíje bàbá sáwọn ọlọ́pàá nìkan ni ò gba pension.
Ẹ ibẹ̀ gangan náà ni mo wá lọ, òun mo yẹ sọ pé ìjọba ni máa blame.
Nígbà tó pa àwọn ọlọ́pàá nìkan ni wọ́n á ń jáde tó ń pariwo.
Àwọn ọlọ́pàá tí wọ́n ń jáde yẹn, ibẹ̀ ni mo mọ̀rọ̀ lọ pé ìjọba ni máa blame, torí àwọn ọlọ́pàá díẹ̀ lára government worker, òṣìṣẹ́ ìjọba.
Àwọn kan gọ́ọ̀mẹ̀ntì worker, àwọn òṣìṣẹ́ ìjọba.
Díẹ̀ ní tàwọn ọlọ́pàá. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ministries wà ń bẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ní rí pension gbà.
Tí wọ́n ò rí pension gbà.
Àwọn ọlọ́pàá dẹ́ mọ̀.
Tí wọ́n ọlọ́pàá mọ̀. Ṣé ẹ mọye àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ ní rélù ṣẹlẹ̀ láwọn tó máa ń jìyà jù, àwọn tó ti ṣiṣẹ́ rélùwé yẹn? Ah, ìyà jẹ wọn, kọ́ lọ́n dáríjì mi.
Tí ẹ ṣiṣẹ́ bẹ́ẹ̀ sá?
Mi ì ṣiṣẹ́ ń bẹ̀ rí, mi ì tiẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀, ẹbí mi ò ṣiṣẹ́ ń bẹ̀ rí. Nítorí máa rẹ́bi tó ṣiṣẹ́ ń bẹ̀, wàhálà máa sọ̀rọ̀ sóńtọ̀ wọn pé ládùúgbò gbogbo iṣẹ́ tó wà yìí, rélùwé lẹ́yìn lọ́jọ́ kò tì.
A máa ń Sàmà ka sa 23 fún olúwa lolùṣọ́ àgùntàn mi.
Torí wọ́n kọ́kọ́ rántí gbogbo èmi lọ́lọ́pàá, gbogbo agbálẹ̀ ọjà gan bẹ́ẹ̀ ta wọn o, kó tó rántí pé rélùwé ṣẹ́dá àwọn yẹn ló máa ń ṣe, ló máa ń fi ẹ̀hónú wọn, ló máa ń protest ju pé wọ́n sanwó pension.
So táwọn òṣìṣẹ́ ìjọba tó ti fẹ̀yìntì tó máa tó sọ̀rọ̀ ńgbà kí ló táwọn ọlọ́pàá ò jáde kan káwọn
rélùwé tó ti fẹ̀yìntì. That is it. Ibi tí mo wá ń sọ náà nìyẹn pé nísìn ó dé bólúgbọ́n, olúgbọ́n mu mọ́ra, ó dé bá rẹ̀ sálẹ̀ bá mu mọ́ra. Ọ̀rọ̀ ogun tiwọn náà káwọn náà mú mọ́ra, but mi ò lè sọ pé kọ́ ya kọ́ mú mọ́ra.
Ẹ má jà pọ̀ lóde bolúgbọ́n.
Wọ́n wá ní Ẹ wá ní sùúrù, tọ́ba ní kọ́ lọ pé bí ti ń rí, tọ́ba ní kọ́ lọ pé bí ti ń rí, bí ti ń rí lélẹ̀, torí ẹ̀yin ọlọ́pàá yìí náà lọ́ máa padà tún wá lò wípé àwọn tí wọ́n ń pariwo ń bẹ̀ yẹn, ẹ lé wọn.
Ẹ dẹ̀ pé ẹ̀tọ́ wọn náà ń jà fún.
Ẹ̀tọ́ wọn dẹ̀ ló ń jà fún.
Ẹ̀ dẹ̀ lé wọn.
Àwádìí ń bẹ̀ ń lé ẹ nítorí pé kò ti jẹ́ ẹ̀yin.
Nígbà táwọn ọlọ́pàá wá ṣe wọ́ọ̀dì, ta ni ó lè ọlọ́pàá báyìí?
Ta ló máa lé ọlọ́pàá báyìí sìn? Bọ̀ tó bá jẹ́ pé bóyá Association of Railway Workers tó ń lọ ń dìde lọ́fẹ̀ẹ́ ẹ̀hónú hàn, ẹ̀yin ọlọ́pàá yìí náà lè máa lọ lé wọn. Tó bá ní kọ́ lọ pé bí ti ń rí wá, bí ti ń rí lélẹ́yìí, táwọn èèyàn bá ń fi ẹ̀hónú hàn torí pension, ẹ má máa lé wọn. Tó bá rán yín iṣẹ́, ẹ máa fi tọmọ jẹ. Tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ máa fi tọmọ ṣe, torí at the end of the day, tiyín náà ló wá bá yín yìí. Ikọ́ míì tí mo tún máa wò ń bẹ̀ ni wípé ṣe rí àwọn èèyàn wa yìí, a máa rọ̀ wọ́n, ìjọba kọjọ nítorí tọlọ́run. Ṣe rí àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn tó ń bọ̀ lẹ́yìn, wọ́n ń wo gbogbo kínní. Bọ́dẹ̀ ṣe ń wo gbogbo kínní, ó ń affect àwọn tó ń bọ̀ lẹ́yìn, torí kò jẹ́ kínú wọn dùn, kò jẹ́ kínú wọn dùn, inú wọn ò dùn. Ẹ̀wọ̀n, imagine pé ẹni tó wà ní service ń sìn kó máa rí wípé àṣebẹ́yìn ọ̀la tòun náà ṣe máa rí lélẹ̀, òun ò ní rówó pension òun gbà. Ayé bọ̀bọ̀, àwọn èèyàn yìí wọ́n ti ṣiṣẹ́ fún 30 ọdún, wọ́n ti ṣiṣẹ́ for over 30 years. Ẹ wá imagine pé àwọn baby police tó ṣẹ̀ ń bọ̀ lọ́nà sí, wọ́n wá rí àwọn tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ yẹn síwájú.
Nígbà tí Nàìjíríà tẹ̀ tún fi dà.
Ẹ fún wọn lówó wọn, ẹ fún wọn lówó ìfẹ̀yìntì wọn.
Nígbà tí kò
Ẹ wá ní kí àwọn tó wà lẹ́nu iṣẹ́, kínú wọn dùn, kọ́kàn wọn balẹ̀, Kó ṣiṣẹ́ dáadáa.
tó wà lẹ́nu iṣẹ́ kó ṣiṣẹ́ dáadáa.
Irú example wo lẹ̀ ń lé ilẹ̀ yìí? Tó bá fi dídé mi, màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n. Tó bá fi dídé mi o, tó bá fi dídé mi, màá ní kò sí pension mọ́, kọ́dẹ̀ máa yọ owó òṣìṣẹ́ kọ̀ọ̀kan, kọ́ máa sanwó wọn fún wọn.
Kọ́dẹ̀ máa increase ẹ̀, ká máa pé Ẹ̀hẹ́n.
Kọ́dẹ̀ increase ẹ̀. Kọ́dẹ̀ mọ̀, because at the end of the day, owó yìí kì í ṣowó ìjọba. Owó wọn lè yọ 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 yọ, ẹni ń bá wọn fi pamọ́ torí ọjọ́ kìíní kan ni. Màá sọ pé kò sí mọ́ nítorí báwọn kálukú ló máa fowó ẹ̀ ṣe. Ẹ jẹ́ kó máa gbowó wọn ìfú. Tẹ́ bá ti mọ̀ wípé ẹ lè rí pension san nígbà tó bá yẹ kẹ́ ẹ san. Àwọn ọlọ́pàá wa yìí, máa rọ̀ wọ́n wípé kọjọ kọ́ fọwọ́ wọnú díẹ̀. Lóòótọ́ lóòótọ́, ntọ́ ń ṣe ò dáa, àmọ́ a mọ̀ pé ìjọba máa dá sí yín, ìjọba máa dá yín lóhùn, ìjọba máa dá yín lóhùn. Tíjọba bá dẹ̀ ti dá yín lóhùn, ẹ̀yin náà ẹ wá wò ó wípé kékeré ni tọ̀dọ̀ tiyín. Àwọn tí wọn ò tí ì rí gbà, àwọn tí wọn ò tí ì rí pension tiwọn náà gbà, tó jẹ́ pé institution bòmíì ni wọ́n, tó dẹ̀ jẹ́ pé lára ìjọba náà lọ ṣiṣẹ́ fún wọn, wà ń bẹ̀. Ṣẹ́wárí ìwọ́de yìí, lọ́dọ̀ tèmi, ìwọ́de yẹn kù kan, ìwọ́de yẹn kù kan lórí wípé, ìwọ́de yẹn kù kan lórí wípé ẹ lọ pé gbogbo kọ́ ẹ kò tí ì tó lọ́dọ̀ tèmi.
Ipe ìwọ́de tí wọ́n tún ṣe Kọ́ lọ pé gbogbo àwọn iṣẹ́ ìjọba.
Gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń jẹ lówó, gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń jẹ lówó, tó jẹ́ wípé wọ́n ń dà jẹ́ pé wọ́n ò tí ì sanwó ìfẹ̀yìntì wọn, tó jẹ́ pé wọ́n ò tí ì sanwó ìfẹ̀yìntì wọn, ẹ lọ pé gbogbo wọn jọ kẹjọ wọ́de.
Kí wọ́n pè wọ́n Ìyẹn ni pé kó má já wọn nìkan náà ṣe.
Kó má já wọn nìkan ló ń dáwọ́de ṣe, kíjọba lè mọ̀ wípé àwọn ń jẹ àwọn èèyàn rẹpẹtẹ lówó.
Ọ̀rọ̀ yẹn ti yé mi báyìí. Èyí tá à ń ṣe wípé àwọn ọlọ́pàá nìkan ló ń
Ló ń dáwọ́de ṣe yìí, Kó má já wọn nìkan.
kó má já wọn nìkan. Torí pé kì í ṣe àwọn nìkan ni wọ́n gba pension.
Kì í ṣe àwọn nìkan lọ́wọ́ gba pension. Àfi tó bá jẹ́ wípé kálukú fẹ́ máa dọ́mú yẹ́ ẹ̀ gbé. Ibẹ̀ ni mo ti wá sọ fún yín wípé Abẹ́ ìjọba kan náà ni.
Abẹ́ ìjọba kan náà gbogbo wọn wà.
Àmọ́ òun ni mo fi sọ fún yín wípé ṣe rí ọwọ́ tá a wà yìí, gbogbo àlà ń pariwo wọn Nàìjíríà. Ibodè láti máa bẹ̀rẹ̀. Táwọn ọlọ́pàá bá lè ṣe kínní yìí, ó máa dùn mọ́ mi nínú. Tẹ́ bá mọ̀ pé wọ́n Nàìjíríà sì máa wọ́ọ̀kì lóòótọ́, ẹ má jẹ́ ká ṣe ní ọlọ́múdọ́mú yẹ gbé. Lára àwọn ọlọ́pàá, ẹni pé wọ́n ti gba pension, ṣe mọ̀ pé àwọn custom nìkan náà wà tí wọ́n ti gba pension? Lára àwọn custom yẹn náà, àwọn immigration náà wà ń bẹ̀ Tí wọ́n ti gba pension.
tí wọ́n ti gbà.
Railway workers, wọ́n ti gba pension. Bóyá àwọn tí wọ́n ṣiṣẹ́ ní NITEL gbà yẹn tó jẹ́ pé tìjọba, wọn ti gba pension.
Ibi tọ́rọ̀ ti fẹ́ yé mi báyìí ni pé kó kálukú ẹ kọ lẹ́tà síra yín.
Ẹ lọ pé gbogbo everybody. Ẹ kọ lẹ́tà síra yín.
A fẹ́ ṣèwọ́de.
A fẹ́ ṣèwọ́de o.
Níjọba ẹ̀ báyìí o.
Kí kálukú kí ẹ jáde, kẹ́kún mọ̀ wípé your association of pension seekers.
Seekers, ipe gbogbo àwa, ipe tíjọba ń jẹ lówó.
Tíjọba ń jẹ lówó.
Ok, kó má jẹ́ pé àwọn ọlọ́pàá nìkan.
Ok, sí wọ́n á rí títí ìjọba ẹ, wọ́n á rí sí tọlọ́pàá ń sìn, wọ́n á dọ́lọ́pàá lóhùn.
Tó bá di next
Tó bá di next month ń sìn, ẹ̀yin tí Immigration náà jáde pé ebi ń pa wọ́n o.
Immigration jáde. Custom náà jáde.
Custom náà jáde. Ẹ pé gbogbo ara yín, kẹ́ fọwọ́sowọ́pọ̀. Ayé bọ̀bọ̀, èmi ò sọ wípé bóyá ń tọ́ ṣe ó wrong. Lọ́dọ̀ tèmi, kò wrong o. Ìjọba ló so àgbàdo mọ́dì o.
Àbí?
Tó fi dá láwàdà adìyẹ.
Kí lẹ wá rí sí i nínú ìwọ́de tí wọ́n ṣe náà láti rí ròyìn mú jáde wípé bí Comrade Ọmọyẹlé Sowore ṣe darapọ̀ mọ́ wọn láti ṣèwọ́de náà, ejò dára bí àbí àmọ́ ipá wọn ibi tá a ti máa ń ra àwọn ibi jàgídíjàgan ni Ibi tí nǹkan ti ń ṣẹ́tù tó ká jókòó tútù.
Ọmọyẹlé Sowore Ibi dání. Ẹ lè bá wọn bẹ̀.
Ẹ ní rí wọn bẹ̀.
Torí wọn ò ní.
Ṣùgbọ́n ibi tí wọ́n pé A ti sọ̀rọ̀ jáde, tá a ti jà, tá a ti sùn tọrọ.
Tá a ti máa sọ tọ̀rọ̀.
Ẹ máa rí comrade ìgbà tó wá studio gan bí gan, ẹ̀rù gan bẹ̀, torí ẹ̀ mo ṣe ní ijọ́ yẹn mi ò ní wá studio. ẹ̀rù wọn gan bà èmi.
Ah, mo wá Mo mú jà sọ, ẹ̀mí mi fẹ́ bọ́ lọ́jọ́ náà.
So kí la rí sí bí Comrade Ọmọyẹlé Sowore ṣe darapọ̀ mọ́ wọn láti jọ ṣe ìwọ́de náà?
Mo ti ẹ̀ gbọ́ Ṣe ti ẹ̀rí, mo ti ẹ̀rí yín pé wọ́n gba jígì bàbá lọ́jọ́ náà.
Ẹ àti ẹ̀bọ̀rọ̀ wọ̀n bẹ́ẹ̀.
Ẹ ṣe rí ti comrade, ntọ́ṣe dà.
Nǹkan ṣe dá wípé wọ́n darapọ̀ mọ́ láti jọ ṣe ìwọ́de.
Lójú tèmi wọ́n Bẹ́ẹ̀ ni, ẹ ti mọ comrade pé àwọn tiwọn bí ìjà ló máa ń ṣe wọn pé wọ́n fẹ́ ìjọba wọ́n fẹ́ face Tí ìjọba ò bá ṣe tó, wọ́n fẹ́ fèsì ìjọba one on one.
Látàrí pé wọ́n máa ń lòdì wọ́n máa ń lòdì sí nǹkan tí ìjọba bá ṣe tí ò bá dáa.
Bó ṣe yẹ kí gbogbo Nàìjíríà ṣe nìyẹn.
Ẹ má gbàgbé pé àwọn ọlọ́pàá náà ni Comrade Ọmọyẹlé Sowore máa ń bá jà o.
Bẹ́ẹ̀ ni.
Pé wọ́n mọ̀ ṣe tí ò tọ́.
Ẹ kẹ́lẹ́ bá mọ̀ Kẹ́lẹ́ bá mọ̀ wípé bàbá ń tiwọn kì í ṣe pé bóyá wọ́n ní
Ṣóyè yín. Kì í ṣe pé wà bias.
Wọ́n wà bias.
Bẹ́ẹ̀ ni.
Tí o bá ṣe nǹkan tí ò dá, wọn á bá ẹ jà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n á bẹ̀ ẹ wí. Tó bá ṣe nǹkan tó dá, wọn á bẹ̀ ẹ rẹ́rìn-ín.
Bẹ́ẹ̀ ni.
Ní tí mo rí lára ara comrade nìyẹn.
Ọmọyẹlé Sowore.
Ẹ wá jẹ́ ká wò ó wípé ok, lóòótọ́ comrade jáde. N tẹ́mi expect lọ́wọ́ comrade náà ni wípé a ti ṣèwọ́de eléyìí, what is the way forward? Ẹ má jẹ́ ká kọ̀ dúró lórí wípé a ti ṣèwọ́de, à ń retí èsì látọ̀dọ̀.
Rárá.
In tí mo sọ fáwọn ọlọ́pàá yẹn ló yẹ kí comrade gan múlẹ̀ pé sẹ́yìn nìkan ló jẹ lówó. Tí comrade bá lè jáde, tó bá lè ṣíwájú wípé ok, ẹ̀ ń jẹ́ àwọn people yìí lówó, wọ́n ṣiṣẹ́, wọ́n fara ṣiṣẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀, pension àwọn tó ń gbálẹ̀, pension àwọn tó ń ṣe gbá, pension àwọn tó ń ṣe kinní kan, pension àwọn ilé, pension àwọn ilé, gbogbo yẹn jáde. Tó bá lè try láti form organisation wọn pé the organisation, comrade bá lè jáde, kọ́ kó gbogbo wọn pọ̀, kọ́ ṣe mega rally. Bó jẹ́ l'Àbújá ló ti máa ṣe, tó ti máa ṣe gbogbo kọ́ bọ́, bóyá Èkó ni kọ́ ṣe, ìbádùn mọ́ mi nínú.
Bóyá Èkó ni.
Àmọ́ tí bàbá Ọmọyẹlé Sowore, ní tí màá kọ́ tún sọ láàrin yẹn ni pé káwọn náà má máa look, kọ́ má máa seek for opportunity láti ṣe wípé ìgbà tí n bá rọ opportunity ni mo fẹ́ sọ mind mi. Ẹ máa build opportunity.
Kó wá jẹ́ pé ìjọ ọjà lẹ́fẹ̀ẹ́.
Ìjọ jà lílẹ̀ fẹ́ yọwọ́. You have any other things to even put yourself into.
Torí kọ́ ọba rí pé jọ́tọ̀ ṣèwọ́de yìí, wọ́n ti fi tó wọn létí náà ṣe darapọ̀ mọ́ wọn.
Ẹ má dúró wípé ìgbà tó bá ṣe ṣe ẹ̀yin náà wò pé okay, fine, these are the people I want to fight for, these are the people I want to fight for, these are the people I want to fight for. Who is ready? Ẹ má jẹ́ kó jẹ́ wípé wọ́n ti sọ pé àwọn fẹ́ ṣe nǹkan lẹ́yìn náà ṣẹ̀fẹ̀ á lọ join wọn. Lójú tèmi, bí gbàgbé pẹ̀ kàn wá opportunity. Lóòótọ́ àmọ̀ yín, but ẹ̀yin náà ẹ try as much as possible, ẹ organize so many things, different platforms.
Kó bá jẹ́ pé bá tí àwọn kan bá tí àwọn fẹ́ ṣèwọ́de látọ̀ máa rí wọn bẹ̀.
Látọ̀ máa rí wọn bẹ́ẹ̀.
Káwọn náà build àwọn youth.
Káwọn náà build àwọn youth. Àwọn náà gbọ́dọ̀ dúró lórí wípé I can do it, I can do kinní kan.
Ẹnì kò ṣe.
Ẹnì kan ò lè dá ṣe.
Ẹnì kò lè
Ẹ má dúró pé ó dìgbà tẹ́ bá ṣẹ̀ dé bẹ́ẹ̀. Comrade, build people. N tí yóò jẹ́ káwọn youth yà sí wọn nìyẹn, because lọ́kàn àwọn youth, bí gbàtẹ́ kọ́ fẹ́ lu àwọn náà ni táwọn náà fẹ́ fi débi tó ń lọ.
Ọ̀rọ̀ gidi lẹ sọ o.
But at the end of the day, tẹ́ bá build àwọn èèyàn tó jẹ́ pé they have to know that, ah, ẹni yóò sọ pé dandan dandan pé kó jó òun, Babs yóò sọ pé dandan dandan pé kó jẹ́ òun, ẹ tó inú ẹ̀ dùn sí pé kò bá jẹ́ ayé bọ̀bọ̀ ló lọ, kò bá jẹ́ pé èèyàn báyìí ló lọ.
The betterment of Nigeria.
Nàìjíríà. Ẹ má dúró ní dúró wípé ẹ èmi náà ni èmi mo lè ṣe.
Èmi sọ o, kí wọ́n máa dìbò ní Nàìjíríà ní gbàgbà. Ẹmọ tó ń gbé bàbá ìṣubú, Àtìkù. Sátìkù nìkan ló mọ bó ṣe lè rú Nàìjíríà.
Àbí?
Kọ́ máa dìbò ní gbàgbà, Àtìkù ò lè wọlé, ẹ gbàgbé.
Àbáṣe jókòó pé òun sì fẹ́ débẹ̀.
Òun sì fẹ́ dìbò at what age? Mo sọgbé sọtẹ̀ gbé Áfíríkà sí pé àwọn nǹkan kan ni. Mo wo átíkù kan, ṣé Zambia náà ni àbí nǹkan kan? Ẹ Zambia náà ni wọ́n ní president wọn 85 years.
Ṣé àwọn tá ń fà lọ́wọ́ rìn?
Bàbá tó ń fa lọ́wọ́ rìn báwo? Bàbá tó tẹnu ẹ ti wọ́.
Tó jókòó kalẹ̀ tẹ́nu ẹ̀.
Tẹnu ẹ ti wọ́. Ó dẹ̀ ń give campaign speech, mi gbọ́ anything.
Ẹgbẹ́ ṣẹ́ṣẹ́ pé fún Áfíríkà ni.
Tó ṣe pé fún Áfíríkà pé Ká tiẹ̀ kú sórí oyè ni.
ká kú sórí òyì. Ká máa farúgbó.
Ká máa farúgbó.
Nígbà táwọn ọ̀dọ́ wà tó ní ọpọlọ láti ṣiṣẹ́ tó lè dúró dáadáa.
Ṣé wọ́n gbé mo wo kíní yẹn báyìí, omi dẹ̀ fẹ́ máa jábọ́ lójú mi pé ẹni dẹ̀ tutù for the eighth time àbí nine time àbí kọ̀kọ̀kọ̀ ni wọ́n ló ti wọ́n náà ló ṣì ń rú láti gbà tó ti gbòmìnira 60 something years.
Láìsọ bàálù.
Náà dájú mi gan bàálù gan bá pẹ́ jù sí. Wọ́n yìí lọ́rùn, wọ́n yìí lọ́rùn. Bàbá àwa sì tó gápọ̀.
Àpọ̀ lẹ́ta fẹ́.
Àpọ̀ lẹ́ta sì fẹ́ jáde dájú wa lórí àpèrè. Ẹ̀mí ẹ̀ bóyá ṣá Àwùjalẹ̀ kan fà sẹ́yìn kọ́ lọ́nà ìjì mi. Àbí kò ẹ wá sí wa, ó dẹ̀ sì tún ló ń campaign election tó máa ṣe 2027 ni o. Dẹ̀ ló ń campaign. I mean 2026, sorry.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ bẹ́ẹ̀.
President Togo.
Ìyẹn tẹ̀ ń dúró nídùú wípé ọmọ òun ló máa sọ sí ìdòwò.
Òun tẹ lóhùn ní kú mẹ́.
Ó lóun ò ní kó mẹ́, ọmọ òun dẹ̀ ló máa sọ sí ìdòwò.
Bí àbá ṣe kú tó fòun sí.
Tó fòun sí.
Wọ́n ti sọ dòye ìdílé. Ṣé wọ́n fi kàn wọ́n bẹ́ẹ̀ láfíríkà ni? Bẹ́ẹ̀ náà kì í ṣe gbogbo Áfíríkà o.
Kì í ṣe gbogbo Áfíríkà. Òun ló ṣe mú Morocco, ó ń dùn Morocco gan, ẹ má yà ká gba ọ̀rọ̀ tán ra wa o. Sọ fún àwọn àti Spain wọ́n ń wora wọn lọ́ọ̀kan báyìí. Morocco àti Spain ń wora wọn, ó ń dùn wọn pé àwọn fọ̀ sí Áfíríkà. Morocco náà wọn ò sí lọ́ndà Áfíríkà. Tẹ́ bá dúró sínú Morocco báyìí, máa wo Spain lọ́ọ̀kan. Ẹ máa wo Spain lọ́ọ̀kan báyìí.
Àwa kò lá dá wọn bẹ, Ọlọ́run ni.
Ọlọ́run ni. Àjùlọ àjùlọ níná àjùlọ ni. Àmọ́ ó ń dùn wọ́n.
Ẹgbẹ́ mọ ẹ̀rẹ́ tọ́lọ̀ fi jù wọn lọ náà nù tá a fẹ́ dọ́lọ̀.
Because Africa kò gbà fún wọn pé ẹ lè ya kó mi tẹ wà yìí. Ẹ fẹ́ disfigure map ní Africa ni.
Ààrẹ lè yí apá bẹ́ẹ̀.
A lè yá ìfẹ́ apá bẹ́ẹ̀ yẹ kó. Àwọn yẹn náà sọ fún ẹ sí lára Europe, ẹ padà ibi tẹ wà nìyẹn. Ẹ ti understand.
Àwọn tí ò pẹ̀lú orí oyè gan, arúgbó rán fi ń débẹ̀.
Ló fi ń Irú Àtìkù.
Ókè, irú Àtìkù tẹ̀sán ní ìsìn. Láti gbà wọ́n.
At what age?
Àtìgbà tó bá sọjọ́ ti.
Ìtẹ́ ẹ ní lórí ẹ kò sẹ́rí ẹlòmíì, ẹ nọ́tù ẹlòmíì lórí ẹ.
Ìgbà tó bá sọjọ́ ti kó bẹ̀rẹ̀, bàbá ẹ̀ ti ń sáré presidency títí dòní.
Títí dòní.
Ẹ tún sá kúrò ní PDP. Ẹ tún ti sá lọ,
ẹ lọ APC, ẹ lọ kíní, ẹ tún padà.
Ẹ tún lọ form ADC coalition party. Ẹ tún ti ẹ ti kúrò ní PDP, ẹ tún lọ sí
ADC. ADC tọ́lọ́ lọ dálẹ̀, ẹ má jẹ́ ká ṣe kíní. Ẹ tọ́ bá fi tátìkù wá jẹ́ tátìkù lọ fi ṣe kíní, wọ́n máa lulẹ̀.
Ní tí mo ti sọ ni pé ó làbúrò máa sá kiri kẹ́ ẹ máa waste owó.
Kò ní ìdíje báwọn lọ lówó wọn tó bá tí wọ́n ti lówó Nàìjíríà.
Ẹ fẹ́ rule Nàìjíríà, ṣùgbọ́n investment mélòó lè ní Nàìjíríà?
Nàìjíríà.
Ọ̀pọ̀lọpọ̀ investment ní Dubai ló wà. Investment mélòó lẹ ní Nàìjíríà? Ẹ lè fẹ́ rule Nàìjíríà.
Ẹ lè fẹ́ rule Nàìjíríà.
Àwọn kárẹ̀
Àwọn ọmọ yín mélòó ló lọ school? Àwọn ọmọ yín mélòó ló lọ school Nàìjíríà?
Ẹsẹ̀ ń gbé Nàìjíríà as at now, bọ́mú èèyàn ọ̀dọ́ wá sì stick so low.
Ayé ayé, mo fẹ́ bèrè Ayé, mo fẹ́ bèrè nǹkan kan, mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ yín.
tẹ̀lé wọn.
Ọmọ Àtìkù mélòó lẹ mọ̀?
Ọmọ Àtìkù, ìjọ tí ó bá kàmpé tó bá wọlé as president, lẹ́ẹ̀máa rọ ọmọlẹ́gbẹ̀ẹ́ daddy wọn.
àwọn ọmọ máa Daddy wọn.
Àwọn dìndìnrín youth tó ń sáré kiri pé Àtìkù ni ẹ̀wà ní rí wọn mọ́, wọ́n á lò wọ́n, wọ́n á dump wọn. Ó sọ pé kí ló dé táwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ó sì dorí kodò.
Ó dúdú.
Àwọn tí wọ́n lọ form coalition party ADC, ọ̀pọ̀lọpọ̀ náà ti borílẹ̀-èdè Nàìjíríà.
Ṣé ó bàdì tí Àtìkù bá ti ọmọ ẹ̀ síwájú pé ok, ọmọ mi náà ń campaign fún mi, káwa náà mọ̀ pé ah, ok, fine, Ọmọ náà wà wájú, àwọn kan ló máa tì síwájú tí wọ́n ti mọ̀ pé ẹ jẹ́ kí campaign dé, ẹ lè rí ọmọ wọn lórí platform kankan.
ọmọ náà wà wájú. Ṣèyí Tinubu, mi ò mọ̀ rí, kò mọ̀ mí rí. Bàbá gan Bọ̀ torí pé mo èmi náà follow APC, bọ̀ kí mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé gbogbo campaign bàbá Ṣèyí náà campaign. Ṣèyí náà campaign fún bàbá ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ àwọn ilé mélòó la rí ADC tó lọ form yẹn bẹ̀rẹ̀ tí ẹ káwọ ọ̀dọ́ yára lọ́pọ̀lọpọ̀ pé ṣáwọ̀ ọ̀dọ́ ò lè form ẹ̀ youth party ní.
Akúkú lè form ẹ̀ bọ̀ tẹnu tiwa ò tí náà ti
Ṣùgbọ́n gbogbo àwọn tá à ń sọ yìí, Àtíkú Abubakar, ẹ lọ wo record ẹ, kí ló ṣe? Mo sọ lẹ́ẹ̀kan pé companies mélòó, investment mélòó náà ní Nàìjíríà?
Ayé kò tiẹ̀ ṣe kò tiẹ̀ má tà sí.
Mo ń bọ̀, àní mo tiẹ̀ ń bọ̀.
Mo ń gbọ́ Mo ń gbọ́.
El-Rufai àtàyè General Ọbásanjọ́ ló wà tí wà ní ministerial post. Ṣùgbọ́n torí pé President Tinubu promise wọn ní ministerial post, wọ́n dẹ̀ fún ministerial post. Ibi tí wọ́n ibi tó ti lọ examine yín lẹ́ẹ̀ ti wọlé.
Lẹ́ẹ̀ ti Wọlé.
Ìsìlẹ̀ wa jáde pé ẹ wá kúrò ní APC pé ẹ ṣe APC mọ́.
So kí wà ní nǹkan tuntun tó wà nínú Kí wá ló wà nínú ADC tẹ́ni wọ́n lọ ṣe ń sìn?
Mo ń bọ̀, ó kú ọ̀nbẹ́ o.
Mo ń gbọ́ yín.
Gbogbo ẹ tẹ́ ti kó jẹ, tẹ́ ti fail ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà. Ètò wa wọ́ sí bẹ́ẹ̀ jù ní Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá.
Àwọn náà wà ní ADC, wọ́n ti join ADC.
Àwọn náà ti wà ní ADC. Àwọn náà, ẹ̀yin lè wá sọ wípé ẹ fẹ́ tún Nàìjíríà ṣe lẹ́nu Arẹ́gbẹ́ṣọlá. Àwọn ọ̀dọ́ tí wọ́n dẹ̀ ní ọpọlọ, wọ́n dẹ̀ sì ń ṣe é, bàbá ti dé. Nígbà tí Arẹ́gbẹ́ṣọlá ṣe governor 8 years ní Ọ̀ṣun State, ọ̀pọ̀lọpọ̀ ń gba half salary. Ọ̀pọ̀lọpọ̀ rówó oṣù gbà.
Ọ̀tọ̀rọ̀.
Nígbà tí Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá, ẹ̀tọ́ wọn máa gé kó gé kán lọ pín, tí wọ́n ṣe 8 years governor lọ́ṣun.
Lọ́sùn.
Tán sọ tán pè ní State of Ọ̀ṣun. Àwọn mélòó lórí salary gbà? Ọ̀pọ̀lọpọ̀ tó tún rí salary gbà, half payment ni wọ́n ń fún wọn. Nígbà tí ẹ kúrò ní governor, ẹ tún rí post gbà ní ministerial post. Kí lẹ fi 8 years ṣe ní under Buhari? Youth mélòó lẹ rise dìde? Youth mélòó lẹ change life wọn? Gbogbo ọmọ yẹn, Amẹ́ríkà náà wà. Ẹ tún lọ ń join ADC, ẹ lọ, ẹ náà lọ join ADC, Coalition Party. Ẹ wá ń jáde, wá ń sọ pé ẹ fẹ́ reform Nàìjíríà.
Coalition Party. Ẹ fẹ́ reform Nàìjíríà.
Ẹ fẹ́ rí change ẹ Nàìjíríà, pé Nàìjíríà ò dáa lẹ́nu àwọn èèyàn bá àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ sì ń tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ bá rí pé àwọn ọ̀dọ́ wa bí wọ́n ṣe máa lò lálòpàtì ní látàrí 5,000 tẹ́ ẹ fẹ́ gbà.
Lálòpàtì ní.
Mo gbọ́rọ̀ yín.
50 Ghana. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́.
Káwọ́ padà sórí àwọn tí ọ̀rọ̀ tá à ń sọ torí
Níbẹ̀ náà ni nígbà tí Comrade
Ọmọyẹlé Sowore tí wọ́n bá wọn ṣèwọ́de.
tí wọ́n bá wọn ṣèwọ́de, Ọlọ́pàá kan yọ ìgò Ọmọyẹlé Sowore, wọ́n gbẹ ìgò yọ lójú comrade wa.
Ẹ mọ̀ pé wọ́n ti mọ̀ pé ntí bá aláyé máa fi ń record, gbogbo ara kìkì ìjà ni aláyé wà.
Ìjẹ́sọ́ bójúmu.
Lóòótọ́.
Wọ́n lọ bá àwọn ọlọ́pàá ṣe ìwọ́de ní o.
Wọ́n lọ bá yín ṣèwọ́de.
Wọ́n dẹ̀ yọ ìgò lójú látàrí pé ìgò yẹn, wọ́n ti mọ̀ pé wọ́n máa fi ń record ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rí n tó máa ń sún mi lára àwọn ọlọ́pàá náà ni.
Ẹ bọ́ jọ sún yín.
Ìjà yín ló ń jà, ikú yín ló ń kú lọ. Kí wá ló tún dé tó jẹ́ wípé ẹ tún máa lọ máa yọ̀gò wọn wípé bóyá wọ́n fi ń record?
Ikú wa náà
Kí ló fi kí sẹ́yìn ṣe nǹkan tí ò dáa ni?
Àbí?
Sẹ́yìn ṣe nǹkan tí ò dáa ni? Ẹ ṣe nǹkan tí ò dáa náà, ẹ ṣe nǹkan tí ò dáa, ẹ wá lọ yọ̀gò wọn. Kẹ́niyẹn náà bínú sí kó di gidigbo gidigbo, ẹ wá ní wọ́n da gbogbo bẹ̀rù, wọ́n ṣe gbá. But ní tèmi, lójú tèmi ṣá.
Ẹ ṣe rí ọmọdé gan-an, èwo gidigbo gidigbo?
Gidigbo gidigbo yìí.
Kí a bá fi ń parí ẹ̀.
Yìí ni ntẹ́ ọlọ́pàá yẹn ṣe kò dáa, because ìyẹn ò kàn yín. Ntẹ́ wá ṣe kọ́ nìyẹn, ntẹ́ wá ṣe òun kọ́ ni.
Ìwọ́de lẹ wá ṣe.
Ìwọ́de lẹ wá ṣe.
Ẹ tó lè jọ yín, activist ni.
Activist ni. So ẹ yọgò ojú Ọmọyẹlé Sowore n tí ò da kankan lẹ̀ ń ṣe náà. Ẹ̀ ń wọ́de ni, wọ́n dẹ̀ record, bóyá ó record ẹ̀, bóyá kò record ẹ̀, yẹn ò kẹ́yìn.
Ṣé wọ́de tẹ́ ẹ ṣe, ẹ fẹ́ jẹ́ kéèyàn rí?
Ẹ fẹ́ kéèyàn ṣe ni. Ó sọ láwọn news kìíní tó wá síbẹ̀, ó sọ láwọn news tó wá bẹ̀. So you don't have to sọ pé bóyá ẹ fẹ́ lọ ẹ yọ̀gò wọn.
Ẹ ó record àwọn station wá síbí already.
Síbẹ̀ wá síbẹ̀ already. So kí lè á yọ̀gò wọn fún ọdún náà? Mo mọ̀ pé ẹni tí
Ó bí pé ẹ tó yọ̀gò wọn yẹn, owó tó wọn.
Ọwọ́ òun náà mọ́ ní jàre. Ǹdẹ́mi kọ́ rí láàrin yẹn ni wípé ṣẹ́rí ẹ̀gbọ́n tó jàrà wọn gbè, comrade, wọ́n tó jàrà wọn gbè.
Àwọn Àti mọ àwọn ẹ̀.
Bọ̀ mo mọ̀ pé àwọn kọ́ decide. Ètò ẹ̀mí mo ṣe ní mi ò ní sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n ń bẹ̀ yẹn, nítorí tó bá jẹ́ wípé o bá fẹ́ tó fẹ́ wàhálà ni wọ́n á bẹ́ ẹ wá.
Tó wá fẹ́ ní tútù.
Tútù wọn á bẹ̀ wà. Àmọ́ n tó jà jù ni wípé inú mi dùn bọ́ ẹ ṣèwọ́de o, bí comrade náà dẹ̀ ṣe bá wọn ṣèwọ́de. Àmọ́ comrade, màá rọ̀ yín, máa bẹ̀ yín, kì í ṣe police department, retired police department nìkan ló ní pension wọn.
Ẹ ran àwọn ìyókù náà lọ́wọ́.
Ẹrù àwọn yòókù náà lọ́wọ́, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti due fún pension tíjọba ò san.
Ẹ ràn wọ́n lọ́wọ́.
Àwọn ọlọ́pàá, ẹ má jẹ́ kó jẹ́ yín nìkan, ẹ má jẹ́ kó jẹ́ yín nìkan ni, nítorí ẹ ní iṣẹ́ tó pọ̀ Láti ṣe.
láti ṣe. Bẹ́ẹ̀ni.
Nígbà táwọn kan bá ń ṣe tiwọn, ẹ máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni o. Tó bá ní kọ́ lọ pé bí ti ń rí wá.
Báyìí iná rèé o.
Bó ṣe máa rí Torí nígbà yẹn náà, ẹ̀yin tí ẹ ń tẹ̀ wá ń jáde ń sì tẹ́jọ́ ọlọ́pàá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́pàá, tẹ́ ẹ jẹ́ ọlọ́pàá, ẹ̀yin náà lọ máa ń rán, ẹ̀yin náà lọ máa ń rán wípé kẹ́ lọ dà wọ́n rú. At the end of the day, ẹ tìyín náà ló dé yìí, tìyín ló dé yìí. Ẹ lágbára Ọlọ́run, ìjọba máa dá yín lóhùn o.
Ní ìṣẹ́jú kan, ẹ bá kí ni ká sọ fáwọn ìjọba?
Ìjọba, mo rọ̀ yín, mo bẹ̀ yín.
Ẹ má jà sọ lórí àwọn ọlọ́pàá nìkan tó àwọn bẹ́ẹ̀ ṣe sọ nínú àwọn àlàyé, àwọn ọlọ́pàá nìkan kan ló nídìí pension. Gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tó ti fẹ̀yìntì.
Pátápátá pátápátá, wọ́n ní the pension wọn. Ìjọba, àáròyìn abẹ̀yìn, kì í ṣe ọlọ́pàá nìkan, àwọn teachers, association of teachers tó ń retí, tó jẹ́ pé wọ́n ń retí pension wọn, wọ́n wà. Teacher tó teach me school, òun náà ti retire. Ọlọ́run ló ní kí bàbá fẹ̀yìn ẹsẹ̀ tí ilẹ̀ ní bàbá yẹn ò bá máa ráre báyìí. Gbogbo àwọn teachers wà ń bẹ, gbogbo àwọn old lecturers, retired lecturers wà ń bẹ, tó yẹ pé ẹ ti yọ nínú owó wọn tẹ́lẹ̀ ń bá wọn fi pamọ́, ẹlẹ́ẹ̀fín ń bá wọn pamọ́ ni o. Tẹ́ ń lówó wọn, ẹ lo teachers fund, ẹ lo police fund, ẹ lo gbogbo ẹ tẹ́ fi ń ṣe so many things. Ẹ jẹ wọ́n lówó ni, ẹ jẹ wọ́n lówó ni, kì í ṣe pé bóyá wọ́n á tọrọ. Ẹ jọ nítorí tọlọ́hun, mo fi àfi Ọlọ́run ọba àfi bẹ̀yìn, ẹ dá wọn lóhùn. Bó bá jẹ́ pé kò tí ì ready gan náà, ẹ sọ fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ gbà tí wọ́n máa ready. Àbí tí mò ń sọ ò dáa? Ẹ jẹ́ kí ẹ má jẹ́ kó dàbí ìgbà tó yẹ pé ajá ló ń sọ̀rọ̀. Ẹ jọ nítorí tọlọ́hun, abẹ̀yìn ni, ẹ dá wọn lóhùn. Àmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ fún àwọn ọlọ́pàá wa.
Ẹ ṣeun fún gbogbo àtúntò tí a ti jọ sọ. Àti sọ níbẹ̀rẹ̀ tó pé a ò ní lè gba ìpè lọ́jọ́ tòní fún ètò apá kejì, ṣùgbọ́n tó bá ní táwọn èèyàn fẹ́ sọ lórí àwọn tó ti gbọ́ wa Tó bá di lọ́la, ẹ lè mú ètò ẹ fẹ́ sọ ní ọ̀rọ̀ tòní wá, ẹ lè bá wa jọ́ tiẹ̀ sílẹ̀ tó bá dọ̀la lórí ètò alákọ̀ọ́kọ́ tí a máa gbé jáde, ẹ lè bá wa sọ níbẹ̀ látàpá bí ẹ òkè látàpá ọ̀dọ̀ yín.
Tó bá di lọ́la. A kó gbogbo ẹ̀ pọ̀.
Ẹ jẹ́ adágbére káwọn lọlé.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa pátápátá, tí wọ́n lè dá sí mọ̀ pé a máa já àwọn ọ̀rọ̀ kan àbí méjì, a máa jáwọ́ jásẹ̀ nínú
Adúpẹ́ o. Adúpẹ́. Bó tẹ̀ jẹ́rìí mọ́ mi wa Mrs lọ.
Mo pé wọ́n máa ti lé tiẹ̀ dáhùn ohun tá a máa ń kọ́ sọ nìyẹn. Àtúnkẹ́ ọlọ́jọ́ òbí ẹni yẹ́yẹ́tù a kí yín wípé ẹ kú ọdún, ẹ kú yèdùn.
Ayé kò Ó kẹ̀kẹ́ sí, ó kẹ̀kẹ́ sí.
Ẹ má wọrí.
Ẹ fi ráńdì
Lágbára Elédùmarè, ẹ ti ṣọdún eléyìí ná, ẹ máa tún ṣẹ̀mí.
Àmín, àmín, àmín.
Lágbára Elédùmarè, ikú kò ní pa ọmọ lọ́wọ́ yín.
Àmín o.
Ikú kò ní pa aya lọ́wọ́ yín.
Ọlọ́run, àmín.
Ikú wà nípẹ̀yìn náà ní rèwerèwe.
Àmín, Ọlọ́run, àmín.
Àdúrà kan la máa ń gbà. Àwọn kan máa ń dòbòye pè ní, wọ́n máa ní ikú máa pa ẹnì, kò sẹ́ni tí kò ní pa. Ẹsẹ̀ tó wà láyé tí kò pa.
Àbí.
Ọmọ ikú gan, ikú pa.
Ikú pa.
Ikú pa. Kábíyèsí wa lọ́hùn, wọ́n pa Àwùjalẹ̀, ó ti wọlé. Pírẹsidẹ́ǹtì ó kú. Àdúrà tá a máa ṣe ni pé kẹ́ni ẹ̀yìn kó má ṣíwájú.
Àmín Ọlọ́run.
Lágbára Elédùmarè.
Àmín.
Ẹ dàgbà, ẹ dògbó. Gbogbo ẹ táyé kẹ́yìn náà tó ń ṣe birthday, lágbára Elédùmarè, ẹ dàgbà, ẹ dògbó, ẹ jùyà lọ, ẹ ju bàbá lọ ní ti dáadáa lágbára Elédùmarè. Ẹ Ọ̀túnba, lẹ́ẹ̀kan sí yẹ́yẹ́tù káfíkásẹ̀ ètò ńlẹ̀. Balógun Babájídé lórúkọ tèmi tó gbogbo yín mọ̀ sí DJ Babs. Gbogbo wa pátápátá, ire àlùbáríkà kò jẹ́ tiwa. Ó dàbọ̀.
DJ Babs Tí wọ́n ti dágbére, ẹ á sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A kí gbogbo ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa, kí gbogbo etí tó gbọ́ wa pátápátá, a kí ẹ̀yin grandmother wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin great grandmother, Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá la kí pé ẹ ṣé o. Àtẹ̀yìn tí ẹ ò mọ̀ padà wò lórí YouTube, gbogbo yín la kí pé ẹ ṣé o. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní pa náà fẹ́ àárín gbogbo wa.
Àmín o.
Lẹ́ẹ̀kan sí, a kí àwọn ọlọ́jọ́ ìbí ọjọ́ tòní, Ọ̀túnba Abdullahi tí àti kí láti ìbẹ̀rẹ̀ ètò àti ìkejì ètò lọ́jọ́ tòní, àkí wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ṣe lórílẹ̀ yìí pé wọn ò ní mọ bí láṣẹ Èdùmàrè.
Àmín.
Ibi tí wọ́n wà kò ní gbóná mọ́ wọn, òtútù ibẹ̀ kò ní gbòdì lára wọn, lára ọmọ, lára ìyàwó láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni a kí mọ́mì wa Mrs Monique Akínpẹ̀lú tí àwọn ọmọ wọn ń ṣọjọ́ ìbí, Michael Taiwo àti Elijah Kẹ́hìndé Ọláníyì. Àwọn ọlọ́ọ̀bá òkè, àwọn èjìrẹ́ ẹ̀ ní mọ̀sáré wọn o láṣẹ Ọlọ́run. Ètò wọn ṣe lọ́dún yìí kò ní jáṣe mọ́ láṣẹ Èdùmàrè. Látàpá bínà gbogbo ilé iṣẹ́ QH Radio látòrí ọ̀gá wa àti àwa náà, à ń kí gbogbo àwọn ọlọ́jọ́ ìbí pé ẹ kú ọjọ́ ìbí. Apá bíi ìlànà gbà lọ́lé o. Ẹ̀ á máa sọ wípé ilé là ń lọ, Ọlọ́run má jẹ́ kí a pàdé ohun tí ó jẹ wá lójú ọ̀nà. Adẹ kí gbogbo ẹ̀yin tí ẹ wà lẹ́nu iṣẹ́ nílé yín náà ni pé ojú òní tí yín o, àwọn ò máa gbà bí àmúlọ́lé o. Àmọ́ sọ wípé a ò ní tójú oorun dé ojú ikú o, ibùsùn a ò ní dìbòjì, a ò ní làlàkàlà, àlàkàlà ò ní gbé wàdé ní ojú ìran wa. Ó jáde kò wọlé, kò ní jẹ́ tẹnì kọ̀ọ̀kan wọn. Bẹ́ẹ̀ ni a ò ní rògùn kan ó lè rí fẹsẹ̀ jẹlẹ̀. Apá bíi láàmú dágbére wípé ire òbí ń bọ̀ ọlágbájú lórúkọ tèmi tí gbogbo ẹ̀ mọ̀ sí ayé bọ̀bọ̀. Ire o, ire kàbìtì, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́.